Honestly, ẹ̀ ní believe sir. Níṣe ni àwọn mẹ́rin wọn kọ answer wọlé, wọ́n dẹ̀ gbé sórí table báyìí. Mi ò rí ẹ̀ látijọ́ tí mo ti rìn. Àwọn eléyìí sà. Mi ì rí ẹ̀rí látijọ́ tí mo ti rìn, ọ̀gá.
Ẹ̀yin gbégún wọlé? No, ẹ̀yin gbé òrìjò ẹgbẹ́ wọlé, àbí? Ẹ̀ ta ló gbé òrìjò wọlé nu yín? Ta ló gbégún wọlé nu yín?
Are you guys deaf? Wọ́n ní ta ló gbégún wọlé nu yín?
Oh, ìwọ ni.
No, sir.
Is she's. Can you repeat yourself and correct yourself?
She's the one. Ah, no.
She's the one. Kafaya. Ta ló gbé òrìjò wọlé? You are not the one o. Òrìjò fọ́ọ̀lì, àbí? Okay. Mr. Adéjọláyé, ẹ make sure wípé àwọn ọmọ yìí, àwọn parents wọn yọjú lọ́la. Compulsory gbọ́dọ̀ yọjú lọ́la. No! Ọgbẹ́gun ni ṣá.
Ọ̀gá sà. Tẹ̀mọ̀ tó ń ṣe tó ń yẹ̀ mí lẹ́nu òun ni pé wọ́n ń sọ wípé òrìjò àwọn ọmọ ìbúrò ti ń gbọ́ gbogbo tó àwọn terms tó ń lò mí ìmọ̀ tó ti gbọ̀ sá.
Owó tí yóò bá máa ń pànìyàn pé tí yóò bá jẹ́ àró àjẹsàn ntẹ́yìn ṣe fáwọn tíṣà yín gbà yẹn tẹ́ ń gbégun wọlé làwọn ọmọ yẹn náà ṣe yẹn o. Let me see their parents, okay?
Okay, sir. Ma ṣiṣẹ́ lórí ẹ̀ sir.
Thank you.
All right, sir.
Tó náà ṣe kékeré ni o. Kò ṣe yẹ kò lè dínà yẹn nígbà tó ṣe. Ah, how are you? Congratulations. How are you? Ẹ pẹ̀lẹ́.
In fact, sir, ọmọ yẹn really try gan ni, sir. Wọ́n surprise me, especially Desire. Wọ́n try gan ni, in fact, ẹ̀wọ̀n ọ̀gá, gift wa ni, sir.
Ah! That's right. Ah, I'm proud of you. Ojú ò ní tì í. Ọmọ àjànàkú ò ní yàrá. Ọmọ tẹ́rẹ́ bá bí èrè ló máa jọ. You see, bí mo ṣe rí ni wọ́n ṣe nígbà tí mo wà kékeré. They are just like me. Nígbà tí mo wà ní school, èmi ni mo head the literary and debating society. Vocabulary ni wọ́n máa ń pè mí.
Ah, ọ̀gá.
Èmi tí mo wọ́n ìbọn tí tíṣà lọ. Thank you very much. I'm very very happy. Congratulations. Congrats. Tó bá di assembly lọ́la, màá announce ní assembly wípé ẹ wo ohun tí àwọn ọmọ yìí ṣe so that àwọn colleagues wọn wọ́n á lè emulate wọn. Congratulations. Ojú ò lè ṣe.
Ọ̀run sí nítorí ara mi ọ̀ ẹ̀.
Ẹ̀yin dókítà, bàbá tẹ ní ká attend sí wọn, wọn ò mà jẹ́ kí á attend sáwọn dáadáa. Wọ́n ní ẹ̀yin gangan làwọn fẹ́ rí. Oògùn tẹ́tí kó fún wọn pé ká fún wọn tó fún lè máa feel better. Wọ́n tún ní ká má tiẹ̀ fáwọn ológun wà rárá pé ká lọ pe dókítà wá. Torí ẹ̀ mo ṣe wá ẹ̀yin sọ.
Fault yín ni. Yes, mo mọ nǹkan tí mò ń sọ. It's your fault. Mo máa ń explain fún yín pé patients with different characters ni. Kò ń ṣe bẹ́ẹ̀ bá ṣe relate pẹ̀lú ilé lẹ ṣe máa relate pẹ̀lú ilé. Àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa require kẹ́ máa bá wọn ṣeré, kẹ́ máa bá wọn sọ̀rọ̀, kí ni wọ́n máa dùn kó tó di wípé wọ́n máa lè jẹ́ kí ẹ attend sáwọn normally. Eh? But irọ́ ni o, ẹ̀yin máa máa lejú ni, ẹ máa máa lejú, ẹ máa máa wù abẹ́ ní pé inú ń bí yín síṣẹ́ tẹ̀ ń ṣe. I have told you times without number. You need to sharpen up your human relation skills, okay? And again, kó bá mi warn nurse Títí. Òun ló máa ń lejú kiri tó máa máa kanra máwọn patients. Ẹ á tún máa kanra mọ́ ìyá cleaner ẹ̀. I am watching her. Òun ò bí àmì òun ni o. I am watching her. Kó bá mi kìlọ̀ fún gidi gan ni. Okay? Good. Ah ah, ṣé wo mọ̀ pé téèyàn bá ti ń dàgbà, èèyàn máa ń padà sọmọ kékeré ni? So èèyàn máa relate bẹ́ẹ̀ ni pé èèyàn bọ́ ọmọ kékeré relate ni. Bá mi sọ fún bàbá pé mò ń bọ̀. Lọ sí ward 2 kẹ́ administer àwọn drugs yìí fún wọn. Kẹ́ dẹ̀ make sure pé drip yẹn yìí continue. Àwọn oògùn tí mo kọ yìí. All right. Ẹ má bínú ma.
Hello.
Ẹ kú ìjókòó.
Yes, sir. Doctor, sir.
Yeah.
A ti rí ọmọ yẹn ní ward. A dẹ̀ rí pé ara ẹ̀ ti balẹ̀ díẹ̀. Ṣùgbọ́n nǹkan kan wà tó ṣì ń ya èmi lẹ́nu. Ẹ jọ̀ọ́, kí ni nature sickness yẹn gangan náà? Because I don't understand.
Àìsàn ń ṣe nǹkan tó dáa. Ó kéré ó tóbi. Kí Ọlọ́run má jẹ́ ká rí kankan nù ẹ̀. Nǹkan tó ṣe ọmọ yẹn ò pọ̀. Òye ojú lásán ló ṣe. Ọlọ́run dẹ̀ ti ń gbàkóso lórí ẹ̀. Because tẹ́yìn náà bá wo bẹ́ẹ̀ ṣe observe yẹn, Ẹ pé ó ti ń improve, ó ti yàtọ̀ sí bí tẹ́ ti ṣe gbé wá tẹ́lẹ̀.
But doctor, ìgbà tí mo wá ní àná yẹn tí mo lọ wò, ara ẹ̀ ṣì ń gbóná.
Ah, ìyẹn normal. Bí ara ẹ̀ ṣe ń gbóná yẹn, bó ṣe máa máa gbóná ní ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ nìyẹn. That means pé ó ti ń respond sí àwọn treatment tá à ń fún. So it's a normal thing. So from your observation, ẹ máa rí pé ara ẹ̀ ti ń yá, òun náà ti ń jẹun, ó ti ń lè sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Sorry, ẹ má bínú.
Oh, okay.
Hello, sir.
Hello, Mr. Jẹjẹláyé. Báwo la rẹ̀ ń sìn? Okay.
In fact, iwájú doctor gan ni mo wà. Yes, wọ́n ní òye ojú lásán ni o, èmi ò mọ̀ pé ó lè ṣe kíní tó bẹ̀yàn. Bẹ́ẹ̀ ni sir. Ó ń sùn, bẹ́ẹ̀ ni.
Ah, that's good. Ẹ má jí. Ẹ sọ fún mọ́mí ẹ pé èmi ni mo pè. So èmi náà máa débẹ̀ yẹn the next 2-3 hours àti jíǹgbà yẹn.
Okay sir, máa jíṣẹ́ fún un. All right sir, okay sir.
That I trust you. Jẹ́jẹ́láyé one. Orúkọ wọn ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. All right. Okay.
Principal ló pé wọ́n ní kínkín.
Ok, wọ́n ṣe gan ni. Ẹ bá mi kí wọ́n sọ fún wọn pé èmi náà á yọjú sí wọn.
Doctor, èmi ti fẹ́ padà sí school. So máa tún padà check.
Okay. No problem. No problem. Ẹ̀yin lè wò ní Máa yọjú sí ward.
Ẹ ṣé gan ni, doctor.
Okay sir.
All right.
Ohun tí mo fẹ́ di mo tọrọ lọ́wọ́ rẹ̀. Àkókò fẹnu sọ tiẹ̀ ó gbẹ́dọ̀.
Hello, hello ọ̀rẹ́ mi.
Orílẹ̀ jáfín làbújá. Orí mi ò gbọ́ jẹ́ lọ́jọ́ ọ̀la gidi.
Mo wà nílé, gbogbo ẹ̀ kàn tiẹ̀ sú mi. Ah, ó ti sú mi o, ó sú mi gan ni.
Ilé ayé yìí bìrì ó yí lọ.
A dúpẹ́.
Ibi tó yí lọ àwa mọ̀ ọ́.
Ó tiẹ̀ ti sú mi.
Bó ti wù kó yí tó ìgbà rere kan wá.
Òun náà wà níbí, wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó ń sùn.
Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, kó lè dára o.
Ó ṣé, àmín, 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 ó ṣé gan ni. Ó ṣé ọ̀rẹ́ mi, màá pè é padà.
Ọjọ́ ọ̀la mi ò kó dára.
Ah, ìyá Wálé.
Ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n.
Ìyá Désiré. Kí ló dé?
Kó tọrọ mi bí omi àjípọ́n.
Mo ti wá wò pé bí eré bí eré lẹ́nu ọjọ́ mẹ́ta mi ìdẹ̀ wá rí ẹni sọ̀rọ̀, kí ló dé?
Ó rí mi báyìí. Ọmọ yìí ni ṣé wọ́n náà ló ṣubú ní school ni. A dẹ̀ gbé lọ sí hospital. Wọ́n treat ẹ̀. Látìgbà yẹn báyìí, fèní kú fọ̀lá dájí ni. Tó bá tutù lénìí, kó gbóná lọ́la. Gbogbo nǹkan tó ń lò fún kò tiẹ̀ sí ìtò ṣiṣẹ́ ń bẹ̀. Mi ò wá, ó tẹ̀ wá sú mi, mi tiẹ̀ mọ nǹkan tí mo lè ṣe mọ́.
Báwo wà lára ẹ̀ báyìí nìsín? Yé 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 yé, ọmọ yìí kò náà, ó ń gbóná lálálálálá wa ni.
Bó ṣe ń ṣe nìyẹn o.
Ọlọ́run ṣàánú fún wa, a ní máa wo báyìí. Tí nǹkan bá ti dà báyìí mọ́yàn lọ́wọ́, ọ̀nà àbáyọ lèèyàn máa máa wà. Ẹ̀yàn oníjòkó kó máa wò báyìí, ó di nǹkan báyìí dẹ̀ ń ṣọmọ, o ò pè mí, o ò sọ fún mi. Tí mi àwa wá síbí báyìí ńkọ́, wà wá bò mọ́lẹ̀. Tó bá bò mọ́lẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀. Ìgbà mélòó lọmọ la fi ń bímọ, ìgbà mélòó kọ́lọ́n kó má gbọmọ lọ́wọ́ ọlọ́mọ. A máa jáde sọ̀rọ̀ ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi, mi ò mọbi kan. Níbo ni mo wá fẹ́ gbé lọ báyìí?
Kò nídìí kò mọ̀bì kankan, àjọ máa káàkiri ibi tá a bá ti lè gbede, ibi tá a bá ti máa rí wòsàn tára ọmọ ìyá fi yá. Wọ́n lọ́mọ ọwọ́ kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ní kì í kú lójú ẹsẹ̀. Kí ló dé tọmọ tiwa máa kú lójú títí wa? Ẹ́ ó lajú, ó ti lajú ọkọ mi. Ó lajú, ó lajú díẹ̀. Ẹ́ ilé ọkọ mi jẹ́sí ìgbà jẹ́sí ó ti lè jáde.
Ó sùn, ó sùn, ó sùn.
Táwọn máa bọ ọmọ mọ́lẹ̀ báyìí. Ilé ọkọ mi. Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà. Nǹkan kò ní ṣe wọ́n fún wa lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run Elédùmarè ò ní pa wọ́n. Ọlọ́run tó fi wọ́n pa wá lẹ́rìn kò tó wá ní fi wọ́n pa wá lẹ́kún lágbára Ọlọ́run. À ní sórúkọ lórí ọmọ kankan. Èmi á pè wọ́n ní ṣọ́ọ̀bù sí pé tí wọ́n bá ti rí mi pé kí wọ́n ti ilẹ̀kùn sórí ìrìn wa láti báyìí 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 ní kíákíá báyìí ni ẹ̀yin ń dúró worú nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí, gbogbo ibi tó mọ gbọ̀nà tó bá ti gbà báyìí lẹ́yìn máa yà sí lórí ọmọ.
Tó bá ti yá, ó ti yá, ti yá.
Ohun tí mo fẹ́ di mo tọrọ lọ́wọ́ rẹ̀.
Pẹ̀lẹ́, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà, nǹkan kò ní ṣe é lágbára Ọlọ́run.
Àkókò fẹ́nu sọ tiẹ̀ ó gbẹ́dọ̀.
Nísinsìnyí báyìí la máa bẹ̀rẹ̀ rìn, á pè wọ́n ṣọ́ọ̀bù sí kan tilẹ̀kùn tó bá rí mi.
Orílẹ̀ jáfín làbújá. Orí mi ò gbọ́ jẹ́ ńlọ́jọ́ ọ̀la gidi.
Ẹ kò lẹ.
Ìgbà tí mo ṣàlàyé fún un, ó sọ fún mi pé kí n wá rí yín.
Ẹ bá ní gbólóhùn, ẹ fowó sí.
Ẹ̀hẹ́n.
Bí omi àjípọ́n, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la mi ò, ó dára. Ọjọ́ ọ̀la mi ò, kó sunwọ̀n, kó tòrò mímímí. Bí omi àjípọ́n, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la.
Ó Ọ̀rúnmìlà, ara Àgbọnnìrègún, bó bá ti jẹ́ ni kó wí o. Ìwọ la wà wá lọ́gbẹ̀rì. Wàá báyìí lògiri ta. Ire. Kùrukùru wọn ò sán àrá, àrá ò sán geregere nínú oòrùn. Ó bí àparò, akọ àparò, wọn ò dàgbà kan lágbe lórí ṣanranṣanran. Adéwáfọ́lọ́fín nínú hòlòhòlò káàkẹ́ńdínlógún. Èyí tọ́mọ rẹ̀ máa rárun kẹ̀gẹ́, aya rẹ̀ máa rárun ọ̀rẹ́gẹ́dẹ́, òun tìkára rẹ̀, ó ń tọ̀gbàgbà, ó ń tiraka àti ǹdè. Wọ́n ní ọkà ńlẹ̀ ẹbọ ni kó wá ṣe, rírú ẹbọ a máa gbé ní, àtètè kẹsàn á gbénìyàn. Ẹ̀wà bánilárùṣẹ́ ogun, àrùṣẹ́ ogun là bánilẹ́sẹ̀ ọ̀pá. Arábìnrin,
Ah, bàbá.
ọmọ yín kan ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn.
Bẹ́ẹ̀ ni.
Bí Ifá ti wí nù. Ṣé rí àìsàn tí ń ṣe ọmọdé yìí? Ó ti lọ́wọ́ kan àwọn àgbà nú. Ètùtù mẹ́ta la ṣe, ètùtù àwọn àgbà. Lẹ́yìn ìgbà tá a bá parí àwọn ètùtù yìí, ẹ wá gbé ọmọ náà wá láti ṣe àṣekágbá rẹ̀. Ara rẹ̀ yóò bá bọ̀ sípò.
Bàbá, ẹ dẹ̀ rò pé lẹ́yìn ètùtù yàrá ọmọ ìyá yá.
Arábìnrin, èèyàn ló ní kẹ́ ẹ wá síbí. Ilé Olúwa tẹ̀fínní wọlé ẹ̀dú rẹ̀, àṣetì ò sí.
Bàbá, mo dé tán.
Ẹ mọ̀ pé.
Ó dáa, ẹ ṣé.
Ọjọ́ ọ̀la mi ò, ó dára. Ọjọ́ ọ̀la mi ò, kó sunwọ̀n, kó tòrò mímímí. Bí omi àjípọ́n, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la mi ò, ó dára. Ọjọ́ ọ̀la mi ò, kó sunwọ̀n, kó tòrò mímímí. Bí omi àjípọ́n, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la. Ọ̀run sí nítorí ara mi ọ̀
Ìmọ́tótó tiẹ̀ wo ilẹ̀ ilé bàbá olórí.
Ìgbà òwúrọ̀ la wà jẹ́ kálẹ̀ sàn wá.
Mo parí ayò sálẹ̀ tẹ̀yà tẹ́lẹ̀ náà ni.
Omi rí ilẹ̀ mi kí kórè ire.
Wọ́n gbá ń tiẹ̀.
Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la kò dára o.
Mú dáadáa. Yà ìwọ ọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ohun tí mo fẹ́ ni mo tọrọ lọ́wọ́
Mo rò parí ẹ̀lú mo fọ́ fún mi ti máa wù ẹ́ sàn ni. Ìgbà tó bá yá àwọn tó ní wá mú ẹ, á rí ò lè yá bíbá yìí.
Àkókò fẹnu sọ tiẹ̀ ó
Ó wà lára rẹ̀.
Ẹ máa bọ̀.
Bá mi.
Bó ṣé o ti tọ́jú gbogbo wọn?
Ẹ mo ti tọ́.
Orílẹ̀ jáfin làbújá. Orí mi ò gbọ́ jẹ́ ńlọ́jọ́
Ṣé ẹ rí para rẹ̀ tí ń balẹ̀? Ẹ má sunkún. Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o. Àdúrà lẹ́ẹ̀ máa gbà. Àdúrà lẹ́ẹ̀ máa gbà fún. Ṣé ẹ gbọ́? Àdúrà lẹ́ẹ̀ máa gbà fún. Ẹ má sunkún o. Ẹ má sunkún. Ẹ wò, ẹ jẹ́ á lọ, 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 ẹ jẹ́ á lọ. Èmi ò mọ̀ pé ẹ wá sunkún ẹ jẹ́ á lọ. Ẹ dúró ni, ẹ má dúró.
Ọjọ́ ọ̀la mi ò kó dára. Ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n, kó tòrò mímímí. Bí omi àjípọ́n, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la. Ọjọ́ ọ̀la mi ò kó dára. Ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n, kó
Ẹ wá jẹun. Màmí, oúnjẹ yín ti ṣe tán, ẹ wá jẹun.
Kí ni kí n jẹ? Kí mi jókòó kí n máa jẹ oúnjẹ? Irú oúnjẹ wo gan ló fẹ́ gbé síwájú mi tó fẹ́ wọnú mi? Nígbà tí wọ́n so ọmọ tèmi mọ́lẹ̀ bí ẹran, tó wá ní kí n máa jẹ ẹnu wo ni mo fẹ́ fi jẹ oúnjẹ náà? Inú wo lóúnjẹ náà fẹ́ wọ ẹ́? Ah!
Àmọ́ màmí, ṣé bí bàbá yẹn ti fi dá wa lójú para wọn máa yá.
Òótọ́ ni bàbá sọ pé ara ọmọ mi máa yá, àmọ́ ṣé wọ́n rò wípé àpá lè dàbí ara yìí? Àpá ò lè dàbí ara. Ah! Oh. Mo gbóúnjẹ yẹn kúrò jù mí, má sọnù gbóúnjẹ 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 kú mi jẹ́ o.
Ẹ wo màmí, apá mi ò ká gbogbo ilé mọ́, màá lọ pé bàbá Mọ́gàjì wá o. Màá lọ pé bàbá Mọ́gàjì wá. Màá lọ pé bàbá Mọ́gàjì wá.
Lọ́wọ́.
Ilé ayé yìí bìrì ó yí lọ, ibi tó yí lọ àwọn ọmọ
Òkúkú nàrí nàrí ọ̀sàṣú lẹ́gbẹ́lẹ́gbẹ́, aláṣán amáraṣán, aláṣán amáraṣán, àwọn àgbà àmàlé wọn kò mọ̀ pẹ́gbẹ̀yìn ọ̀rọ̀ kò sunwọ̀n. Wọ́n pariwo tán, wọ́n fi run ẹ̀gbọ̀n lẹ́gbọ̀n hẹ́hẹ́hẹ́. Adífá fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ́jọ́ lórí orò nílé ayé, ó ń lọ́jọ́ lórí orò nísàlú ọ̀run. Kí la ó máa pè bá a bá rẹ́ bọ ẹ̀yìn òṣòro, ẹ̀wà bá ní tòrò yìí ṣe ẹ̀yìn òṣòro, igi gbogbo mọ́lí dànà, ilẹ̀ pàdòdòdò ní gbòǹdè mọ́lẹ̀. Ilé ni Désiré wá kọ́ nílé ayé, ó lè lọ́ wá jà lálẹ́dẹ́ ọ̀run, ilẹ̀ pàdòdòdò bá ń dá padà sẹ́yìn.
Àṣẹ.
Ẹ̀rí, wọ́n gba igbá yìí lọ rẹ̀, wọ́n gbé fún yín, wọ́n wà fún yín ní nǹkan kan, ẹ lọ fọ́ mọ́ta. Bẹ́ẹ̀ bá ti fọ́ èèyàn mọ́ta, pírí lologójì.
Bàbá, bàbá, kí ni màmí tún ti bẹ̀rẹ̀?
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run náà wà.
Ẹ wò, ẹ wò, ẹ jọ, ẹ jọ. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ẹ bá wa yanjú eléyìí náà. Bàbá, ẹ bá wa yanjú eléyìí náà. Ẹ bá wa yanjú.
Ni mo tọrọ lọ́wọ́ rẹ̀.
Desire, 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 ha, kí la ti pẹ̀lú eléyìí sí báyìí?
Àkókò fẹnu sọ tiẹ̀ ó gbẹ́dọ̀.
Desire.
Orílẹ̀ dáfín làbújá. Orí mi ò gbọ́ jẹ́ lọ́jọ́ ọ̀la gidi.
Wàá kọ́ mi kó tó wà o.
Ẹ máa pè ẹ, máa pè ẹ.
Ilé ayé yìí bìrì ó yí lọ. Ibi tó yí lọ àwọn ọmọ ẹ̀. Bó ti wù kó yí tó yí gbà rere kan wá. Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, kó lè dára o.
Ṣáṣírí yín ò tú. Kò ní dáa fún ẹ bó ṣe ń kí mi yẹn. Wo ló ṣe olórí burúkú yìí? Ṣé mi ò sọ fún ẹ pé kó má dé ṣọ́ọ̀bù mi mọ́? Ẹbí ló ní mo fẹ́ sọ fún ẹ pé má jẹ́ kí n rí ẹ ní agbègbè ṣọ́ọ̀bù mi mọ́. Ìwọ lò ṣe ọmọ játijàti ó lè ọ̀fọ́ yìí. Orí pọ́nrí ìwọ ò pé àṣírí ẹ ti tú. Gbogbo bó ṣe ń kàn láàárọ̀ yìí tó ń sọ fún wípé there's a particular time tẹ́mi ò ní wá sí ṣọ́ọ̀bù. Gbogbo ẹni mò ń gbọ́ lèmi náà ṣẹlẹ̀ kẹ́yìn lọ́lọ́run fi wá mú yín tẹ́ ẹ wá kọ́ síta kú tẹ̀mí.
No ma, mo ń sọ pé I love you ni ma.
Mo rò pé orí ẹ ti burú lóòótọ́. Ẹ lọ lọ gbà lọ́wọ́ ẹ̀ fún ọjà tó rà. Ẹ lọ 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 ṣí ẹ sọ fún fọ́jà tó wà lọ́wọ́ ẹ lò ní.
Mo ti.
Àbólórí burú ẹ lẹ́nu ẹ bá Ọlọ́run kò ní ṣọ́ọ̀bù mi olùlọ́ṣì èèyàn játijàti. Ó lè játijàti èèyàn burúkú. Orí kó ló ṣì yẹn. Orí kó ló ṣì ọmọ yẹn. Ẹ lọ lọ sọ fọ́jà tó kó fún. Ṣé lọ́la wípé wọ́n sọ pé oní wọ́n nífẹ̀ẹ́ o fine fine girl. Ọjà tí mo fọwọ́ iyebíye kọ́ sínú ṣọ́ọ̀bù mi. Ìwọ wá ń pèèyàn kan igbe particular time kan lèmi ò ní dénú ṣọ́ọ̀bù. Igbe kó máa bọ̀ kó máa kó ọjà tí yàrá jẹ́ òṣìṣẹ́ ìsinmi báyìí fún èmi. Orí pọ̀ ti gbàbọ̀dẹ̀ fún mi. Màá pàǹtí mi lẹ́nìí. Màá jẹ́ kó understand wípé àgbà náà lọ́lọ́run fi ẹ́ ṣe nínú ṣọ́ọ̀bù fún mi. Mo dẹ̀ máa lé ẹ dànù, mo dẹ̀ máa lé ẹ lọ, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Orí pọ̀ mọ́ lásán mo ṣì ní ẹ. Do you know how many people náà wáṣẹ́? Gbọ́ngàn tí ẹ̀rẹ́ ní gbà wọ́n sí ṣọ́ọ̀bù mi báyìí pé máa fún wọn ₦5,000. Ká tiẹ̀ má ríbi lọ. Lóníranù onírìn òṣì lẹ́sẹ̀ bíi titi ẹ lọ́wọ́ wọn bí báyìí. Lọ kọjá mi dànù fún lórí burúkú kan all in the name of law. Are you mad?
Mi lọ́la ni o, lọ́la ló máa tó kọ́ máa lọ sọ́dọ̀ àǹtí mi. Màá wọ, màá ti ṣọ́ọ̀bù, máa pọ̀ mọ́ mi. Torí òkú lọ.
Bọ̀jẹ̀ lọ́jọ́ ọ̀la gidi. Ilé ayé yìí bìrì ó yí lọ, ibi tó yí lọ wá mọ́ ò ẹ́. Bó ti wù kó yí tó yí gbà rere kan wá. Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, kó lè dára o. Ọjọ́ ọ̀la mi ò kó dára. Ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n. Kó tọrọ mi ní ní bí omi àjípọn, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la.
Ọmọ tí mo fi sílẹ̀ láàárọ̀ yìí tí kò sí nǹkan tó ṣe tó ń ṣeré. Ẹ́ ǹjẹ́ òun fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Ọjọ́ ọ̀la mi
Ah, ó máa fẹ́ sú mi kọ́ ọmọ gbóná lẹ́nu kó tutù lọ́la, kó tún di lọ́la kó tún sinmi. Ǹjẹ́ òun fẹ́ ṣe gbogbo eléyìí gbà báyìí? Ó máa fẹ́ sú mi o. Wọ́n dẹ̀ ní nǹkan tó ń ṣe wọ́n ní kò ní ṣe é mọ́ o. Ah, àbí kí ni mo tún wá fẹ́ ṣe báyìí? Ọlọ́run, ó máa fẹ́ sú mi o.
Bí omi àjípọn, ayé mi má dorí kodò lọ́jọ́ ọ̀la.
Ṣùgbọ́n fún mi lóògùn kó lò. Ó fún mi lóògùn kan. Bóyá tó bá dẹ̀ lò yẹn á tún yàtọ̀. Ah, àbí bo mo kó sí?
Ìsọjí yìí ti ń lọ alẹ́ ọjọ́ Friday, ìyẹn Friday tó ń bọ̀ ìgbọ̀ngàn tán láti gbàlà.
Bíbo ni mo wá kó oògùn yìí sí? Ẹ́
Olúwa ṣetán láti já ìdè, ó ṣetán láti tú ìdè, ó ṣetán láti mú wa kúrò nínú ipò tí a wà, eléyìí tí ò tẹ́ wa lọ́rùn, eléyìí tí a ò fẹ́, ó ti ṣetán láti mú wa kúrò.
àbí mi ò kó oògùn yìí ni?
Ìdí rèé tí ó fi gbé ètò yìí kalẹ̀, ìdí rèé tó fi gbé àdúrà yìí kalẹ̀. Ìsọjí yìí ti ń lọ alẹ́ ọjọ́ Friday, ìyẹn Friday tó ń bọ̀ ìgangan, ó ní àṣekágbá ìsọjí tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ibẹ̀ ni wàá ti bá Ọlọ́run pàdé ní ọ̀nà àrà àti ọ̀nà ìyanu. Iṣẹ́ ìyanu ti ń ṣẹlẹ̀ lóríṣiríṣi tí àwọn èèyàn dẹ̀ ti ń sọ, tí wọ́n ti ń jẹ́rìí sí agbára Olúwa. Dáàdì, nǹkan báyìí máa ṣẹlẹ̀ nínú ayé mi. Dáàdì, Ọlọ́run máa ṣe nǹkan báyìí fún mi. Dáàdì, mo máa ti rí nǹkan báyìí gbà. Bọ́n ṣe ń sọ fún mi náà ṣe ń sọ fún mọ́mì náà wípé Ọlọ́run ń ṣe ìyanu láyé wọn. Ǹjẹ́ o mọ̀ pé wọn náà lè bá tiẹ̀ pàdé? Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run ayọ̀ yìí lè ṣiṣẹ́ nínú ayé ẹ̀? Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run ayọ̀ Babalọ́lá yìí ó ìwà síbẹ̀, kò dẹ̀ yípo padà? Ó ṣetán láti ṣe tiẹ̀ ní òní, ó ṣetán láti ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Wọ́n ní nígbà tí ọmọ ènìyàn sùn, ọ̀tá ẹ̀ wá láti ṣe kíni? Láti jà lólè ni. Ẹ wá, ẹ má jẹ́ kí a sùn, ẹ jẹ́ kí a bá Ọlọ́run pàdé ní alẹ́ ọjọ́ Friday gangan. Ó ní ìṣẹ́gun náà yóò ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ kí a bá Ọlọ́run pàdé níbẹ̀, ẹ má jẹ́ kí a sùn. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń wọnú ayé ènìyàn láti ojú oorun ni nígbà tí a bá sùn ni. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tí èṣù ń jà lólè ìgbàgbọ́ láti ojú oorun ni o. Ẹ jẹ́ ká tara ṣàṣà, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ kí a bá Ọlọ́run pàdé.
Àbí irú kí leléyìí báyìí? Ooo.
Ó ṣeé ṣe kó jẹ́ alẹ́ ọjọ́ Friday yìí gangan ó ní iṣẹ́ ìyanu tiẹ̀ yóò ṣẹlẹ̀ ní abẹ́ ààbò, ní abẹ́ ààbò Ọlọ́run.
Àǹtí, ẹ wo program yìí, ẹ wo nǹkan tó ń sọ.
Ẹ rí àkòrí yẹn, ní abẹ́ ààbò Ọlọ́run. Àwọn èèyàn ti bá Ọlọ́run pàdé ní abẹ́ ààbò tí ìṣẹ̀lẹ̀ ìyanu dẹ̀ ti ṣẹlẹ̀ nínú ayé wọn. Àwọn èèyàn ti bá Ọlọ́run pàdé ní abẹ́ ààbò tí àmì àti ìyanu oríṣiríṣi tí wọ́n ti ń jẹ́ kí á mọ̀ pé ah, Ọlọ́run máa ti bá inú ayé mi, ìránṣẹ́ Ọlọ́run máa ti ṣe lé inú ayé mi. Ìwọ náà lè sọ bẹ́ẹ̀ lóòótọ́ lóòótọ́, ìyẹn ní abẹ́ ààbò Ọlọ́run. Kí ni ìwé orin Dáfídì 91? Kí ni nǹkan tí ó sọ?
Ó ní ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá ògo
Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo
ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè.
yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè.
Èmi ó wí fún Ọlọ́run pé,
Èmi ò wí fún Ọlọ́run mi pé
ìwọ li ààbò àti odi mi.
ó ti tó mọ́ mi. Ó ní èmi ò wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi. Ìyẹn ni wípé Ọlọ́run nìkan ṣoṣo òun ni ààbò. Tí a bá ní pé kí ẹ wá sí abẹ́ ààbò Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbà yín. Ìwọ tí o bá wà ní abẹ́ ààbò Ọlọ́run, kò sí ibi àbí ìṣòro tàbí ìdààmú kankan eléyìí tí ó lè dé báyìí.
Bẹ́ẹ̀ni.
Má fi ìgbàlà rẹ dọ́là, ó lè jẹ́ nítorí tiẹ̀ ó ní àṣálẹ́ kẹyìn ń ṣe wà. Ìdí rèé tí a fi ń pè ọ́ wípé kí o wá, kí o wá gba ìgbàlà tiẹ̀. Ìwọ náà ṣe àjùmọ̀jogún àwọn èèyàn eléyìí tí wọ́n ti ń polongo Jésù, eléyìí tí wọ́n ti ń ròyìn iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe nínú ayé wọn. Ó ṣe darapọ̀ mọ́ wọn.
Ìyẹn ní alẹ́ ọjọ́ Friday.
Ẹ mọ nǹkan mo fẹ́ kẹ́ try, bóyá tó bá di Friday kẹ́ gbé lọ.
Olúwa bá wa pé ìyanu yóò ṣẹlẹ̀, ọ̀rọ̀ á jáde, àṣẹ á tẹ̀lé, ọ̀rọ̀ á jáde, àṣẹ á tẹ̀lé, ọ̀rọ̀ á jáde, àṣẹ á tẹ̀lé.
So wọ́n ń ṣe revival. So wọ́n dẹ̀ máa ṣe vigil Friday. Mo kàn fẹ́ kẹ́ gbìyànjú kẹ́ gbé lọ síbẹ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù.
Wo, ṣọ́ra àwọn eléyìí, ṣọ́ra àwọn pásítọ̀ tó máa ti lórúkọ yẹn, mi ì fẹ́ máa lọ sí ọ̀dọ̀ wọn rárá rárá.
Gbogbo ojú tí ó wò mí ni mò ń sọ fún, ìyanu á ṣẹlẹ̀ láyé yín.
Irú eléyìí tá à ń wò yìí, ó máa ti lórúkọ.
Gbogbo ohun tí ẹ̀ ń béèrè ní ọwọ́ Ọlọ́run, Ọlọ́run á ṣe fún yín.
Tẹ bá dé bẹ̀, wọ́n kàn máa fi èèyàn jẹun ni. Èmi ò dẹ̀ fẹ́, mi tún ní owó kan tí mo tún fẹ́ lọ máa ná dànù.
Mo sọ ọ́ pẹ̀lú àmì òróró, mo sọ ọ́ pẹ̀lú agbára tí wọ́n gbélé mi lọ́wọ́ tí mo sì fi sọ̀rọ̀ tí àṣẹ ń tẹ̀lé ipe ìyanu ó ṣẹlẹ̀ láyé yín.
Lóòótọ́ mo fẹ́ kọ́ Ọlọ́run gbàkóso, ṣùgbọ́n eléyìí, mi ò rò pé màá lè lọ.
Àǹtí, nǹkan tí èmi kàn fẹ́ kẹ́ ṣe, ẹ kàn try.
Àbí ààbò Ọlọ́run ẹ̀ ní sá kúrò ńbẹ̀.
Wọ́n lọ ń ṣe revival lọ́wọ́.
Ọlọ́run á dáàbò ẹ̀bò yín, ìyanu ó sì ṣẹlẹ̀ láyé yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
So bá dẹ̀ di Friday, wọ́n ní vigil. So ẹ gbé lọ. Ẹ ti ẹ gbìyànjú, ṣẹ gbọ́, ẹ gbìyànjú, ẹ̀yin náà ẹ wò, ẹ gbìyànjú.
Àmín, àmín ní orúkọ Jésù.
Wo, k'Ọlọ́run jẹ́ kó rí ìwòsàn bẹ́ẹ̀ ni o, màá gbé lọ bó ṣe sọ yẹn.
Máa máa retí yín.
Wo, òògùn tí mo gbàgbé yẹn, mo gbọ́dọ̀ lọ mú ni.
Kó tòrò mí ní mí ní bí omi àjípọ́n.
Praise the Lord. Praise the living Jesus. Hallelujah, Ṣẹ́gun ni mo fẹ́ ká ké o. Praise the Lord. Ẹ jẹ́ kí ọwọ́ wa kó máa ró ní méjì méjì bí ẹni tó ṣetán láti gba ìyanu lọ́dọ̀ Ọlọ́run. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Òjò ẹ̀mí mímọ́ yára máa rọ̀. Yára máa rọ̀. Yára máa rọ̀.
Tèmi ni kó kọ́kọ́ ṣe Ọlọ́run ọ̀run. Bá sọ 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 sọ. Tèmi ni kó kọ́kọ́ ṣe Ọlọ́run ọ̀run. Tèmi ni kó kọ́kọ́ ṣe Ọlọ́run ọ̀run. Tèmi ni kó kọ́kọ́ ṣe Ọlọ́run ọ̀run o. Praise the Lord. Praise the Lord. A ti bá ìpàdé yìí lọ. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu dẹ̀ ti ń ṣẹlẹ̀. Gbogbo eléyìí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kékeré ni. Ẹ sọ wípé lẹ́nìí èmi á rí tèmi ṣe. Gbogbo ẹni tó bá wà ní ẹ̀gbẹ́, ẹni tó bá ṣe díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀ẹ́, ṣọwọ́ ṣe kí ni fọwọ́ tì dànù. Àmọ́ sọ fún kó tó lọ, sọ fún pé lẹ́nìí màá rí tèmi ṣe. Sáré lọ bá èèyàn méjì kò ní èṣù ti pòfo. Sọ fún Ọlọ́run, ẹ jẹ́ ká Bá Ọlọ́run sọ̀rọ̀ wípé gbogbo ogun tó wà nínú ayé wa, gbogbo ogun tí ò fẹ́ kí ire ayọ̀ wa kó tẹ̀ wá lọ́wọ́, gbogbo ogun tí ò fẹ́ jẹ́ kí n tú ẹgbẹ́, gbogbo ogun tí ò fẹ́ jẹ́ kí n ga láàárín àwọn ẹgbẹ́ mi nínú ilé iṣẹ́ mi, gbogbo ogun náà kó di ìtẹ̀mọ́lẹ̀. Àdúrà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ tún sọ fún, ẹ tún bá sọ, ẹ sọ kí ó lè gbọ́, nítorí pé ọmọ aláṣẹ ni wá. Ẹ jẹ́ ká fi ẹnu wa ká fi ṣe kí ni, ká fi sọ̀rọ̀. Ẹ jẹ́ ká pàṣẹ ní tiun tí Ọlọ́run lè ṣe. Àgọ́ ara wa Ọlọ́run ló ní, tẹ́ḿpìlì Ọlọ́run ni. Gbogbo àwọn tó bá jẹ́ àlejò tó jẹ́ ìlòdì sí ògo Ọlọ́run nínú ayé wa, ẹ sọ wípé kó di ìtẹ̀mọ́lẹ̀. Àdúrà. Jésù Olúwa wa. Oh yes, ẹ̀mí ti ń rìn, ẹ̀mí ti ń rìn. Olúwa ti wọlé, Olúwa ti wọlé, Olúwa ti wọlé. Má fi ṣeré o, ó ti wà lọ́dọ̀ ẹ, ó ti wà lọ́dọ̀ ẹ, ó ti ń bá ẹ rìn. Ẹ̀yin Olúwa lógo, ẹ̀yin Olúwa ní ògo. Àwọn méjì kan wà níbí tí Ọlọ́run ti fi ọwọ́ tọ́ wọn, tí ìyanu ti ṣẹlẹ̀ nínú ayé wọn. Tó bá jẹ́ ìwọ ni, ìwọ ni Ọlọ́run fi ọwọ́ tọ́, bọ́ síta kí o wá ròyìn ògo Olúwa, kí o sọ bí Olúwa ṣe tọ́ nínú ayé rẹ. Ẹ bọ́ síta. Olúwa ṣeun. Praise the Lord. Praise. Olúwa ṣe ìyanu láyé. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ láyé yìí kò ní gbérí mọ́. Ogun tí Ọlọ́run ti ṣẹ́ nínú ayé yìí kò ní gbérí mọ́. Ẹ máa gbé lálàáfíà, ẹ má jìnnà sí ilé Ọlọ́run. Àlàáfíà fún yín. Ẹ dìde.
Ẹ bá yin Ọlọ́run lógo.
Ẹ sọ wípé tèmi ti ṣe é ṣe. Tèmi ló kù. Tèmi ló kù. Màá rí tèmi ṣe. Kí n tó lọ ń bí. Láyé fẹ́. Bí ọ̀tá kọ̀. Màá rí tèmi ṣe. Praise the Lord. Praise the Lord. Ọ̀dọ́mọkùnrin kékeré yìí, ta ni òbí ẹ̀?
Èmi nìyẹn.
Ẹ̀yin ni ìyá ẹ̀. Àwọn ẹ̀mí èṣù rá bàbà lórí ọmọ yìí. Wọ́n sì fẹ́ fi ṣe nǹkan tó ní àná. Ogun ti ṣẹ láyé. Ogun ti ṣẹ nínú ayé. Akọrin, ó ní o ti ń ṣiṣẹ́ lọ, bàbá ṣe láṣẹ pé o ti ń ṣiṣẹ́ lọ.
Jùmọ̀kẹ́, ẹrù ta pèsè lẹ̀ fún ọ ni.
Ọ wà gbé nísìnyí, ibi tá a ti ń bọ̀ ibẹ̀ lọ́ọ́ gbé lọ.
Ẹ́ kí eléyìí ó wúwo.
Òkúta ayé ni, ẹrù ayé sì ni, àfi kó o sì gbé lọ́bẹ̀ ń.
Eléyìí wúwo, mi ò lè gbé o.
Mo fẹ́ kó o pa àwọn ṣe ní o gbé, ó sì yọ̀ǹda kó o gbé lọ́bẹ̀.
Ah!
Gbé kíní jáde kó dìbò lórí ìsìn.
Olúwa ò gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, Olúwa tan ìmọ́lẹ̀, Olúwa tan ìmọ́lẹ̀, Olúwa tan ìmọ́lẹ̀, Olúwa tan ìmọ́lẹ̀. Ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run ti gba ẹnu ìránṣẹ́ Ọlọ́run kan bá yín sọ̀rọ̀ rí, tí wọ́n sọ fún yín wípé ní àwọn àsìkò kan kí ẹ má ṣoore fún ẹnikẹ́ni. Lóòótọ́ ni àbí?
Ṣó bá wọn?
Mi bá ọ.
Níbo náà wà lọ báyìí?
Màkú dédé wòye kẹ̀.
Ẹ káàsán.
Ga o.
Mọ́mí, ìgbà tí mò ń bọ̀ wá wáyé pé àyẹ̀wò ìta ló ní mọ́tò yìí, mo wá fi nípa ilẹ̀ náà wá fi ń tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ ni, àwọn madam correct. Bí n ṣe rí wọn tó ń bọ̀ pẹ̀lú ọlá ńlá wọn ni mo béèrè pé ta ló ní mọ́tò yìí. Wọ́n wá lẹ́yìn lẹ́ni pé wà nínú mọ́tò. Ṣé wà òkè? Ẹ pẹ̀lẹ́. But irú mọ́tò tó bá jẹ́ sport car báyìí kò yẹ kẹ́ páàkì sáàrùn àgbà mi báyìí. Ẹ wo, ẹ ò ní ní problem o.
Àmín.
Ẹ wo, ẹ ò ní rogun.
Àmín.
Ẹ ò ní rogun torí ogun ìtìlá á gbọ́ nítàn o. Ogun ọba fẹ́ náà tẹ́rìbù díẹ̀ o. Ẹ máa gbọ́ ọgbà fẹ́ burú ibẹ̀ jùrù ẹyẹ máa gbọ́ ọ̀nà ogun máa kì í ọba. Ẹ wo, ẹ ò ní rí problem o. Ẹ ò ní rogun o. Ṣé rí gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀ látọ̀n di 25 títí lọ́dọ̀ di 35 oṣù yìí, ẹ má ṣe anybody lóore o. Ẹ má ṣe anybody lóore o. Ó wà very very important. Kódà kó jẹ́ màláìka Jùbìrìlù ló wà, ẹ má ṣoore fún un. Ó wà very very risk to your life. Kẹ wá make sure pé ráwọn olóṣèlú kẹ́ni kan sọ fún Kollington Àyìnlá wípé orin dandandan tó kọ yẹn kò yẹ kó kọ o. Ṣó ti yé? Because dandandan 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 àti mò ń gbọ́, mò ń wò pé how can Kollington sing this? Ṣó ti yé? Ẹ bá mi jíṣẹ́. Dandandan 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 kó lu àpàlà tó da sínú ẹ̀ kó lè máa kọ dandandan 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 dandandan.
Wo ọmọ yìí, wèrè ló mú wá bá mi ni.
Mi mọ̀ pé wèrè ni.
Ó mọ̀ pé wèrè ni. Kò sí problem, ó dìgbà tá a bá dé shop. Lóòótọ́ ni.
Ẹ kí ló dé tẹ́ ẹ kọtí kún sí ọ̀rọ̀ Ọlọ́run nígbà yẹn?
Nígbà yẹn ọ̀rẹ́ mi kan ló ní ìṣòro kan, ìyẹn ló jẹ́ kí n ràn án lọ́wọ́ nígbà tó jẹ́ pé ọ̀rẹ́ mi ni. Ẹ jọ̀ọ́ sà, ṣe rí help tẹ bá rí pé ẹ lè ṣe fún wa, òun ní kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣe fún wa.
Madam, kí ló dé tẹ́ jẹ́ kí n máa repeat ara mi? Kò sí nǹkan kan tí mo lè ṣe sí i. Fault yẹn ti wá látọ̀dọ̀ woman yìí. Káná ti ṣe normal thing tó yẹ kán ṣe kó tó di pọ́n gbẹ́rù kọjá ni kò ní ṣẹlẹ̀. So báwọn náà ṣe rò pé àwọn fẹ́ dọ̀jì nǹkan kan náà ló jẹ́ kó rí bẹ́ẹ̀. So ó ti kọjá agbára tèmi, ẹ kàn ń jẹ́ kí n máa repeat ara mi ni.
Ọ̀gá, ṣé rí, èmi fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Mo mọ̀ yìí pé kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ọ̀ṣẹ́ rí nínú kòsíkòsí a tún máa ń rí ó sí ó sí ń bẹ̀. Ẹ jọ̀ọ́, èmi fẹ́ kẹ́ ẹ lànà síbi tọ́nà ò sí. Kẹ́ ẹ bá mi ṣe bí ṣe máa gba ọjà yìí. Ọ̀gá, ọjà yìí pọ̀. Tí mi bá rí ọjà yìí gbà, ayé mi lè ti bẹ̀ bàjẹ́. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sí mi láti bẹ̀. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ bá mi wò ó kínníkínní bóyá ọ̀nà míì wà tá a tún lè gbé gbà tọ́jà yìí máa fi jáde. Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ó dẹ̀ ń dùn mí ṣá. So lójú yín sìn ìka ni mo jọ lójú yín o. Ṣé mo kẹ́ nǹkan tó bá ti kọjá agbára yàn? Ọ̀gá tó yìí wà ń wájú mi mú ìjókòó pẹ̀lú bọ́fíìsì mi ṣe tóbi márùn-ún ni mo níwájú. So ọjà yẹn dẹ̀ pọ̀, owó yẹn tóbi, òun ló fà tó fi ṣe sọ pé ẹ kọ́ máa rí fáìbọ̀ lọ́dọ̀ àwọn straight tí ò tiẹ̀ fi dúró ní level wa rárá. So mo sọ̀rọ̀ kì í ṣe pé bẹ́ẹ̀ mo ń ṣèkà, ó dẹ̀ ń dùn mí ṣá.
Ọ̀gá, ẹ̀ẹ́dẹ̀ wá mọ̀ mí ni o. Èmi mọ̀ yín dáadáa.
No, èmi ò ń dúró roadblock, mi ò arrest.
Mo mọ̀ pé kì í dúró ń bẹ̀. Ẹ̀ ṣe rí, mo mọ̀ yín lọ́dọ̀ Mr. Adébáyọ̀.
Mr. Adébáyọ̀ Ọládùnní.
Tí wọ́n ga.
Ah, sorry o, báwo lẹ́yìn ṣe jẹ́ sí wọn?
Àbúrò wọn lèmi jẹ́, ẹ̀gbọ́n mi ni wọ́n.
Yes.
Ẹ
Ẹ mọ̀ pé mi lọ́lọ́run náà lò bí gàrí tíra ní ọjọ́ yẹn fún ẹ̀yin náà.
Yes, mo rántí, mo rántí, mo rántí. Bẹ́ẹ̀ pupa tó yìí ń gbà yẹn. Ẹ pupa tó yìí, ẹ pupa tó yìí. But thank God, ṣe wá rí ní tàn wí nìyẹn o. Ṣe mọ̀ pé mi ò lè yàn. Woman náà lóòótọ́ ní tọ́sánjọ́ yẹn, èmi ti gbàgbé wípé wọn ò pupa tó yìí ń gbà yẹn. Ẹ mọ̀ ọjọ́ yẹn náà ti pẹ́ díẹ̀. But all the same, ṣe rí Ọlọ́run ló ní kí n má tí ì díjú kọjá bó ṣe yẹ. Ṣé you understand? Anyway, pẹ̀lú bí táwa yìí náà, a ní tá a ṣe lè ṣe sí. Nǹkan tá a máa ṣe lélẹ́yìí. Because ọjà yín yẹn, àfi ẹni tí wọn bá fowó tọ́ ló máa sọ pé irú ọjà ńlá tó wọ́pọ̀ tó yẹn pé kọ́ kàn dáná sun bẹ́ẹ̀. Nǹkan tá a máa ṣe rè, ẹ̀yin arrange bíi 400K wa.
400,000.
400,000. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa arrange wa. Ṣẹ́rí tẹ́ bá ti ní ẹ̀yẹ gbé wa bá mi. Ọ̀gá wa kan wà ó ní second in command. Ó lè ti torí owó, ó lè pa ọmọ tóbi, ó like owó jù. Ṣẹ́rí tí n bá fi lè gbé owó yẹn tí mo gbé dọ́dọ̀ ẹ̀, mo promise yín mo máa yanjú ẹ̀. So any problem. Kémi náà san oore tẹ́ ẹ ṣe fún mi, fún yín. Yes, but kò sí tọ̀dọ̀ mi ń bẹ̀ o. Tá bá wá ṣe tán, tá bá wò pé ẹ fẹ́ ṣe anything, fine. Tí ò bá dẹ̀ ti yọ, no problem. Tèmi ni pé kẹ́rù yín má gbé 400K.
Ọ̀rẹ́, ó yá, jẹ́ ká máa lọ.
Ọ̀rẹ́ mi, mi ò lè lọ. Ibi tí mo máa yà sí pẹ̀lú owó táwọn arábí yẹn ní kí n lọ mú wá, wá dúró ọjà iyebíye tó dẹ̀ ní kòkè o, àwọn abámi I make arrangement bí ṣe máa rí ₦400,000 pé kí n lọ wá, kí n wá fi wá clear ẹrù yẹn. Tọ́jà yẹn bá fọ́ mọ́ mi lọ́wọ́, lọ́ọ́ má jẹ́ kí tèmi bàjẹ́. 400,000 tàdé ń sọ yìí, owó kékeré ni nínú ọjà iyebíye tí mo kó lẹ̀. Ìyẹn ni mò ń rò wípé igbó bo ni mo fẹ́ yà sí, ọ̀nà bo ni mo fẹ́ lọ, bóyá kí n lọ rìn gbẹ́ wá owó yẹn. I don't know how to get ₦400,000. Bí ṣe wà mí ní.
Ọ̀rẹ́ mi, o ò lè lose o. Ọlọ́run ò ní jẹ́ kó lose. Ládùúrú gbogbo ọjà yẹn. Ah, tó wá jàjà rí ẹnìkan tó ní kó lọ mú ₦400,000 wá kó fi help ẹ. Ah, a máa wá ní o. Nǹkan tí mo lè ṣe fún ẹ nísìnyí ni pé mo lè bẹ get 300,000. Wà á dẹ̀ lọ wá 100,000 tó kù sí.
Ọ̀rẹ́ mi, wàá bá mi get 300,000.
Ó yà jọ́ rẹ̀.
Hey! Ah, ọ̀rẹ́ mi ò ṣe, ọ̀rẹ́ mi ò ṣe, mo dúpẹ́.
Ṣe Ọlọ́run ló ṣe.
Ah, Ọlọ́run á dọ́mọ sí fún wa o.
Àmín, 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 àmín.
Nǹkan kò ní ṣọmọ fún wa lágbára Ọlọ́run, màmá máa rí ẹ bá. Ah, mo ṣe, mo dúpẹ́, o ṣeun. Ọ̀rẹ́ mi ń gbọ́ òun ni mo wá fẹ́ rí gbà báyìí gangan gangan gangan. Torí kíákíá ni wọ́n pe o.
Kò bá jẹ́ ọ̀la tó bá ti dé, kò sí problem.
Ọ̀la òde òní, wàá rí fún mi ní 300,000 lọ́la òde òní.
Màá fún ẹ. Mo ní màá fún ẹ.
Ọlọ́run á dọ́mọ sí fún ọ̀rẹ́ mi.
Àmín, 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 àmín,
Nǹkan kò ní ṣọmọ fún wa. Ah, ayé àwọn ọmọ wa máa máa dáa ni. Lágbára Ọlọ́run á máa pẹ́ fúnra wa jù báyìí lọ. Nǹkan kò ní ṣe wá, ọ̀rẹ́ mi o.
Ṣẹ́rí, ọ̀pọ̀lọpọ̀ ogun tí ó máa ń ṣẹlẹ̀ tí a máa ń sáré káàkiri fún nígbà tí ó bá ṣẹlẹ̀ tán, púpọ̀ nínú ẹ̀ òun ló jẹ́ pé àfọwọ́fà wa ni. Àwa fúnra ara wa la fi ọwọ́ ara wa fa ogun náà wọnú ayé ara wa. Nípa pé kíni? Nípa pé a ò gbọ́ ìkìlọ̀, nípa pé à ń tàpá sí ọ̀rọ̀ Ọlọ́run bí irú eléyìí tí ó ṣẹlẹ̀ yìí. Ẹ má jẹ́ ń tàn yín jẹ o. Gẹ́gẹ́ bí nǹkan tí Ọlọ́run àwọn ẹ̀rí tí ó ń bá mi sọ. Mọ́mí, ìṣòro tí ọmọ yín wà nínú ẹ̀, àìsàn tí ọmọ yín wà nínú ẹ̀, oore tí ẹ ṣe lọ́jọ́ kìíní àná ló fà o. Àti pàṣẹ oore tí ẹ ṣe náà ó lọmọ yín fi wọnú àìkété àìsàn. Ọlọ́run á sì gbà á lágbára Ọlọ́run.
àmín.
Ọ̀rẹ́ yín tí ẹ ṣoore náà fún ṣó wà, ẹ jẹ́ kí wọ́n wà.
A lè rí i. Màá pè wá, pásítọ̀.
Fún ìgbàlà ọmọ yín ni o. Kí ọmọ yín kó lè ní àlàáfíà kíákíá, ẹ jẹ́ ká rí arábìnrin náà.
Ara mi
Yes, yes, Ọlọ́run á wà.
Ìgbà òwúrọ̀ la wà, jẹ́ kálẹ̀ sàn wá.
Ọlọ́run á wà.
Omi rí ilẹ̀ mi kí kórè ire.
Sísá, ǹjẹ́ jẹ́ mọ̀ pé oore tí àwọn ṣe fún yín lọ́jọ́sí òun ló fa ibi sínú ayé wọn? Bí ó ṣe rí nìyẹn, ẹ̀mí Ọlọ́run kì í parọ́. Tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ìyá tó bí yín lọ́mọ ńkọ́?
Ah, pásítọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ màámi o. Àjẹ́ pọ́nbélé báyìí òun ni màámi. Màámi lájẹ́ yẹn tó jẹ́ pé mi ì tiẹ̀ lè dúró tì pé kò fi ba ayé mi jẹ́. Nítorí náà mo ṣe abandon ẹ̀ tí mo ṣe lé ayé mi lọ. But of late mo gbọ́ pé wọ́n ti kú, but èmi ò yà sí o because mi lè wá jẹ́ kí ìyá kan wá fún mi lájẹ́ or do otherwise. Lèmi ṣe fi gbogbo area yẹn sílẹ̀, pastor.
Bíbélì ní àwọn ènìyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ara ìmọ̀ tí àwọn èèyàn ò ní, òun náà lára eléyìí tí ẹ sọ yìí. Ìyá tó bí yín lọ́mọ, òun lẹ́yìn fúnra yín pè ní àjẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ pa ti ọ̀rọ̀ ayé, ká pa ti ọ̀rọ̀ ẹ̀mí kan, ẹ jẹ́ ká pa ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká lo ti pé gbogbo wa náà gbà léèwé kọjá. Ǹjẹ́ ọ̀nà kankan wà tẹ́ fi lè proof ẹ̀ fún mi wípé lóòótọ́ lóòótọ́ àjẹ́ nìyá yìí? Àbẹ bá wọn pàdé nínú ìpàdé tí wọ́n ti ń ṣe ìpàdé ẹgbẹ́ àjẹ́, àbẹ rí wọn gbámú báyìí tí ìyá yín sọ fún yín wípé àjẹ́ ni àwọn, tẹ́ fi wá conclude lọ́kàn ara yín wípé àjẹ́ ni wọ́n? Ẹ lè sọ̀rọ̀. Ọ̀tọ̀ ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run tí ó bá mi sọ nípa ọ̀rọ̀ ìyá yín.
Ah, oh my God. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣókùtà ti wà láyé wa ẹ̀ aláti wọlé. Iṣẹ́ tá à ń ṣe kàn dọ́ọ̀ ni, àti iṣẹ́ ọmọ, àti iṣẹ́ látọ̀pọ̀, àti torí fún gbogbo ẹ̀ kàn dọ́ọ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan náà ìjọ ìláyé mi? Kí ni nǹkan tó ń ṣe láìfù wa gangan? Ẹ́ bọ̀ mo ti wá jókòó, mo ti rò yóò gbé àwọn iṣẹ́ tó wà lọ́wọ́ wa presently.
Ọ̀tọ̀ ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run tí ó bá mi sọ nípa ọ̀rọ̀ ìyá yín.
Ọlọ́run, láì jẹ́ pé mi ò bímọ. Bùkọ́lá Àṣàkẹ́. Mo tọ́ ẹ láti kékeré. Ó wá dàgbà tán ó lémi àjẹ́. Ó náànú mi lójú. Pẹ̀lú ìnira tí mo wà yìí, ìwọ ló ní ráàánú gbà. Dábàá rẹ̀ ní tó lóun sọ lánàá. Ìdààmú dààbò Ọlọ́run ò gbé bá tí ó fi lè ṣàánú. Ọlá Àṣàkẹ́. Ìnira ìpọ̀jù. Àṣàkẹ́.
Ah! Ẹ ti rí inú ìdààmú, inú ìrora, inú làálàá yìí, òun ni màmá yín wà nígbà tí wọ́n ń gégùn fún yín, tí wọ́n ń fi ọ̀rọ̀ yín bú. Ẹ ti rí pé ègún ńlá leléyìí. Kò sí nǹkan méjì tẹ́ lè ṣe ju pé kí ẹ gba àwẹ̀ àti àdúrà lọ, kí ẹ bẹ̀ Ọlọ́run kó jẹ́ kí ègún burúkú yìí kó kúrò ní orí yín. Nítorí wọ́n ní ẹni tí bàbá bá nífẹ̀ẹ́ sí, òun ni bàbá ń bá wí. Nítorí pé Ọlọ́run ìfẹ́ yín, òun lẹ ṣe wà bí ẹ ṣe wà yìí. Nítorí ègún àti èpè òbí lórí ọmọ ò ní agbára tó pọ̀. Ọlọ́run fẹ́ jẹ́ kí ẹ rí èní, kẹ́ ẹ lè fi irú eléyìí kẹ́ ẹ fi ṣe àpẹẹrẹ fún àwọn tí wọ́n bá ń wúrú wà bẹ́ẹ̀ tó wà ní sàkání yín. Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ lò yín, ó fẹ́ gba ẹnu yín sọ̀rọ̀ lẹ́ṣẹ̀ wa. Ǹjẹ́ ẹ máa lè gbàdúrà báyìí?
Mo lè ṣe, máa gbàdúrà.
Tẹ́ bá lè gbàdúrà, á ran ilé ayé yín lọ́wọ́ púpọ̀. Ẹ gbàdúrà tí àwẹ̀ kí ogun àti ègún tí mò ń wò wájú yín kí ó lè ṣẹ. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ fi ọkàn yín balẹ̀ o. Iwájú Ọlọ́run lẹ wà. Ṣé ti gbọ́? Ní iwájú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Kò sí nǹkan tó kéré tàbí tóbi jù fún Ọlọ́run láti ṣe. Àdúrà àtàwẹ̀ náà la máa gbà. Ní orí òkè yìí, Ọlọ́run á sì ṣẹ́gun fún yín. Ó dá mi lójú bẹ́ẹ̀. Àlàáfíà ni fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, a gbé ọ̀gá yìn ọ́ lógo nítorí pé ìwọ ni Ọlọ́run. A fi ọpẹ́ àti ìyìn fún orúkọ rẹ. Olúwa gbọpẹ́ wa, nítorí pé ìwọ ni o mọ ohun gbogbo.
Olúwabùkọ́lá mi, Mariam, Àgbékẹ́, tó o bá kọ́lé fún mi láláì ṣe nǹkan tí mo ní kó ṣe, yìí ní ìgbà lọ́wọ́ ẹ̀. Ìwọ dẹ̀ fẹ́ bọ́mọ sọ̀rọ̀ kọ́ mọ́ gbọ́ sí ẹ lẹ́nu. Ọmọ ò lè gbọ́ sí ẹ lẹ́nu, kò kí ń ṣèpè. Bẹ́ẹ̀ ni, kò kí ń ṣèpè. Ìwọ fúnra rẹ ó dẹ̀ mọ̀ pé mo rí jájẹ.
Màámi, èmi ṣàkọlọ lọ́hùn. Ṣé mi ni mò ń pín ọmọ ni?
Ọkọ mi, mo mọ̀ pé ìwọ kọ́ ló ń ṣọmọ, ṣùgbọ́n ìgbésẹ̀ tí mo fẹ́ kó o gbé, o ò tí ì gbé.
Ìgbésẹ̀?
Bẹ́ẹ̀ ni. Mo ní kó fi Pásítọ̀ Fẹ́mi sílẹ̀. Àà, wọ́n ní nǹkan ọmọkùnrin ẹ̀ ló fi ṣagbára.
Màámi.
Wọ́n ń gbá láìsàn wá síbẹ̀, ó ń rí wòsàn. Aláboyún wá síbẹ̀, ó ń bí wẹ́rẹ́. Àwọn tí ò tiẹ̀ tí ì lóyún gan, wọ́n lóyún ní ṣọ́ọ̀ṣì yín, wọ́n ń bímọ. Kí ló wá ṣe títí ẹ ọkọ mi tó lóyún? Mo sọ fún ẹ pé Pásítọ̀ Fẹ́mi ti fi nǹkan ọmọkùnrin ẹ̀ wá gbára. Ọkọ mi. Àgbékẹ́, Àgbékẹ́ ọkọ mi, ó mọ̀ pọ́rọ̀ àwọn ọkùnrin ayé ìsìn ó lágbára. Ó lè ti bímọ síta bẹ́ẹ̀ yẹn kó má mọ̀. Ó kàn lè dọjọ́ kan kó mọ́mọ wá sílé. Kí ló fẹ́ ṣe nígbà yẹn? Ó ò bá tèrò ara ẹ̀ pa. Ẹ́, ó bá gbọ́ nǹkan tí mò ń bẹ sọ. Ọkọ mi olówó orí mi, ọmọ ayé lógún, ọmọ ayé èyé ni kídìrí má yé ni, ọmọ etí lápó, ìta àgàngán ta lárẹ̀kárẹ̀, ọmọ òbúrúburú sábà jò.
Ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ó ní pé kò sí ìbànújẹ́ ní inú ilé Ọlọ́run. Kò yẹ kó sí omi ojú àbí ìbànújẹ́ ọkàn, pàápàá jùlọ lọ́dọ̀ àwa tí a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan. Kí ló lè fa ẹkún? Nítorí àwọn ènìyàn ń sọ ti ọkàn wọn. Kí ni nǹkan tí àwọn èèyàn sọ tó mú ẹ sọkún tó ń bànújẹ́ tó yìí? Olúkálùkù ń sọ nǹkan tí wọ́n rí, wọ́n fi ẹnu ara wọn wí nǹkan tí wọ́n rí. Olúkálùkù kan ń sọ nǹkan tí ó rò pé ó rí bẹ́ẹ̀ lọ́kàn òun. Wo kan sọ ẹnìkan fún mi ní òde ayé tó lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la, tàbí tó lè sọ nǹkan tí Ọlọ́run máa ṣe lọ́la. Kò sí. Ọlọ́run ló ní wá. Ó ti sọ wá di àmọ́ ẹ̀. Ó ti fi wá rọ nǹkan tí ó fẹ́. Ẹni tó dẹ̀ fi wá rọ nǹkan tó fẹ́, ó mọ nǹkan tó fẹ́ fún wa ní àsìkò tó yẹ wa. Ìgbà tó tọ́ àti ìgbà tó yẹ láti fún wa lọ́mọ, Ọlọ́run á fún wa. Ìwé òwe orí 16 ẹsẹ̀ 1 ó ní ìmúra àyà òun ni ti ènìyàn, ṣùgbọ́n láti ọ̀dọ̀ Olúwa òun ni ìdáhùn ahọ́n wa. Gbogbo tó wù wá ní ọkàn tí a fẹ́ ṣe títí èèyàn ní o. Ọlọ́run ló ní ìdáhùn ahọ́n. Òun ló lè sọ pé kó rí báyìí, òun ló lè ní kó má rí báyìí. Gbogbo tí wọ́n sọ tí wọ́n ní, ó tún tẹ̀síwájú. Ó ní gbogbo ọ̀nà ènìyàn òun ló mọ́ ní ojú ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ó máa mọ́ lójú ara wa. Tèmi àti ẹ bá jọ rò ó sìn, àjọ yẹra wa wò, àbí ká lọ sí hospital ni, àbí ká check ara wa wò ni, àbí nǹkan kan ló ń ṣẹlẹ̀ ni, àbáyé kan ló dé ni, a máa wò ó lọ́tùn lósì nítorí lójú ara wa ọ̀nà wa mọ́. Lójú ara tiwa nìyẹn, bí gbogbo èèyàn dẹ̀ ṣe rí nìyẹn. Wá gbọ́n tí Ọlọ́run sọ. Ó ní ṣùgbọ́n Olúwa òun ló ní ìdíwọ̀n ọkàn. Ìdíwọ̀n ọkàn. Nígbà tí ọkàn tiwa tó bá ti lè bá ti Ọlọ́run pàdé, ó ti tán. Ó ti di dandan kí àdúrà wa gbà. My dear, mo nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà, nígbà tí mi ò sí Ọlọ́run òkú, ó di dandan kó fún mi lọ́mọ. Ok, pẹ̀lẹ́ díẹ̀, jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run lókè nìkan ló mọ ohun gbogbo. Ọlọ́run lókè nìkan ló mọ ohun gbogbo.
Àmín.
Ọlọ́gbọ́n ayé kan kò lè mọ tẹ́lẹ̀ dùn ó
Ibi àbá sọ fún yín jọ̀ pé ara wọn yà, wọ́n sì wà òkè. Ṣé ẹ pọ́n ti wà òkè báyìí?
Mo ti rí. Báwo ló ṣe tún ṣe? Rẹ̀mílẹ́kún. Tani? Àbúrò ẹ̀. Èmi lọ lọ́pẹ́ ẹ àṣé mi lọ, èmi lọ lọ́pẹ́ ẹ ọmọ mi ti gbádùn Rẹ̀mílẹ́kún. Èmi kọ́ Rẹ̀mílẹ́kún.
Bẹ́ẹ̀ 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 lẹ́mọdé ń bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ tèmi.
Ewu tún di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mọ̀mọ́, ìbéèrè yìí ti pọ̀ jù. Ẹni ta eléyìí, ọ̀dà yín lóhùn, ẹ tún ta lẹ́yìn. Ìbéèrè yìí náà ti pọ̀ jù.
Ẹ jọ bàbá dà.
Ah, bàbá wà ń lé.
Ẹ fi bẹ́ẹ̀ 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 ló tún.
Ilé ìkọjá.
Ẹ ká sọ ma.
Ah, báwo ni?
Ilé ńkọ́?
A dúpẹ́ o.
Ẹ kí wàá ní kí n fún yín ní jíjẹ àti mímu o?
Ah, wọ́n má ṣe yọnu jàre.
Ah, kí n má ṣe yọnu bíi ti báwo. Abẹ́ ń bínú sí wa ni.
Ah ah, ìbínú bíi báwo? Ó ṣe gan jàre, kó take care.
Ok ma.
Ah, ó ṣe jàre.
Oh, serious rárá. Anyway, mo ṣáà ti lọ síbẹ̀. Mo ṣẹ̀ ń dé náà ni. Yeah, doctor sọ fún mi pé mo ti wà ní 4 weeks and some days. Ṣùgbọ́n nǹkan tó funny jù ń bẹ̀, wọ́n ní twins ni. Ah ah. Kí ló wá amaze ẹnu eléyìí báyìí? Ẹ̀ẹ́, o ti rẹ́ni tó máa ṣiṣẹ́ kú àbí? Má worry, ah, má worry, ṣe bẹ́ẹ̀ mi ni. Tó bá ń lọ, àwọn méjèèjì ni máa dì sínú báàgì fún ẹ, máa jẹ́ kó gbé wọn sínú mọ́tò kí wọ́n náà lọ mọ bí wàhálà yẹn ṣe ń rí. Okay there. All right. Love you so much. Bye. Ọ̀rẹ́ mi, kú jókòó.
Ọ̀rẹ́.
Báwo wà ní báyìí?
Wo ọ̀rẹ́, ó ti sú mi. Mo fẹ́ gbìyànjú ibòmíì. I'm sick of the marriage. Sincerely. Wo, kí n là mọ́lẹ̀ fún ẹ. Mo fẹ́ filé Pásítọ̀ Fẹ́mi lẹ̀.
Ọ̀rẹ́, wáyé tó ń sọ̀rọ̀ báyìí? Ìkíní, ìyàwó ilé ni ẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó olùṣọ́ àgùntàn ló jẹ́. Ojú wo ló fẹ́ káwọn ará àdúgbò máa wò ẹ́? Àti wípé ilẹ̀ àánú Olúwa kì í ṣú. Wo Sarah yẹn, bó ṣe dàgbà tó, ó kúkú bímọ, ó dọlọ́mọ láyé. Wáyé tó ń rora ẹ̀ pin?
Jọ, ṣó lè bá mi repeat nǹkan tó sọ yẹn?
Mo ní ilẹ̀ àánú Olúwa kì í ṣú.
Ẹ̀ẹ́. Àhàhà. Dúró ná. Call tó receive wọlé ńsìn. According to nǹkan tí mo gbọ́ lórí fóònù yẹn tó ń bá ọkọ ẹ̀ sọ, àbí? Ó mà ti lóyún. And ìbejì mà ní. Ọ̀rẹ́ mi kan mà ti wà ńlẹ̀. Wọ́n ti ń pè ẹ́ ní ìyá lágbájá. Ó wá ń sọ fẹ́mi, òun sọ ọ̀rọ̀ Sarah. So kémi tó èjì Sarah yẹn kí n tó lóyún. Jọ, jẹ́ kí n bí ẹ́. Ṣé tí n bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ àbí mo jẹ́ àbúrò ẹ̀? Wà dẹ́ ni kí n jókòó kí n máa wò káyé mi dẹ́ máa bàjẹ́ lọ bẹ́ẹ̀ yẹn. Ah, ọ̀rẹ́, I want to move on. Wo, tó bá jẹ́ pé ilé kan ṣoṣo tí máa ṣe ni Ọlọ́run máa fi bínú sí mi, fine, because Ọlọ́run gan máa mọ̀ pé I'm fighting a just cause. Obìnrin tó wá sí ayé tí ò bí ọmọ kò ráyé wá.
Tá bá ní ká wò ó, òótọ́ ọ̀rọ̀ wà ní nǹkan tó sọ yìí. Àmọ́
Kò Sáàmọ̀ kankan bẹ́ẹ̀ ni. Ah ah, ìwọ náà kódà ká ní o mọ nǹkan tí màámi fi ojú mi rí lórí ọ̀rọ̀ pé àbímọ yìí, wàá understand nǹkan tí mò ń go through. Then let's not even say pé bóyá okay, màámi o, ẹ̀ abiyamọ ni o, ó ń sọ̀rọ̀ ọmọ ni o, àwọn ará àdúgbò nǹkan, gbogbo nǹkan tó ń sọ ńkọ́, ẹ pásítọ̀ ṣe báyìí ni o, ó ṣe báyìí ni o. For crying out loud, tí wọn ò bá rí ẹyọ kan, wọn ò mà ní sọ méjì. Ọ̀rẹ́ mi, I want to move on.
tá bá ní ká wò ó náà, òótọ́ ọ̀rọ̀ wà ní nǹkan tó ń sọ. Àṣà ni kó jókòó sílé pásítọ̀ kó má rọmọ bí. Àdẹ̀ tún lè sọ pé kó.
Me, I shall have made up my mind.
Àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe.
Yes. Tani? Pastor. Ah. Evangelist. Hello, sir. Báwo ni? Fine, sir. Ìjókòó. Ẹ kò Ọjọ́ kan pẹ̀lú sà.
Ọjọ́ mẹ́ta, iṣẹ́ ìránṣẹ́ ń kọ́? Ọlọ́run a máa gbé ògo ẹ̀gá inú ayé wa.
Kristi. Pastor, ọ̀rọ̀ lórí Sister Mary òun ló gbé mi wá. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn kò yé mi sà. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan sà?
Olúwa mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo.
Yes.
Òun ni ọba tí kò sí ẹ̀dá kankan tó lè ronú lé lọ́wọ́ àfi nǹkan tí ó bá gbìyànjú lọ́wọ́ rẹ̀ láti ṣe fún wa, òun náà là ń rí.
Bẹ́ẹ̀ ni sà.
Mo kàn déédéé rí i pé ó wu Ọlọ́run bẹ́ẹ̀ ni, torí gbogbo gbìyànjú mi ni mo ti ṣe láti lè má jẹ́ kí Mary kúrò nínú ilé yìí. Mo ti wá rí i pé ó dàbí kó fẹ́ nímọ̀ wọn àti ìyá ẹ̀ nínú. Àti ìyá Mary àti Mary àti èmi fúnra mi àtàwọn òbí tó bí mi, ọwọ́ Ọlọ́run ni gbogbo wa wà. Òun ni ọba tó lè fi wá rọ nǹkan tó wù wá. Bí ó ṣe wu Ọlọ́run lásìkò yìí, òun ló ṣe ṣẹlẹ̀ yẹn. So kò sí nǹkan tí mo lè ṣe sí.
Well, kì í ṣe irú wa la tún ṣẹ̀ máa wàásù fún yín. Àmọ́ ohun tí ó dá mi lójú ni wípé lágbára Ọlọ́run ọba, Sister Mary wọ́n á fi ẹsẹ̀ ara wọn rìn padà sínú ilé lórúkọ Jésù.
Tó bá wu Ọlọ́run. Ọlọ́run. Ọwọ́ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀gá o. Ọ̀gá o. Anyway, Sister Esther ńkọ́?
Àlàáfíà ló wà.
Ṣé wọ́n ti parí course wọn ẹ?
Àwọn ti parí ẹ̀ o.
Èmi náà ti ń gbìyànjú láti tún fẹ́ lọ.
Ọlọ́run lókè nìkan ló mọ ohun gbogbo. Ọlọ́run lókè nìkan ló mọ ohun gbogbo.
Wọ́n fẹ́ pa mí dànù ní ṣọ́ọ̀bù Ọlọ́run bá ń gbọ́.
Ọlọ́gbọ́n ayé kan kò lè mọ tẹ́lẹ̀dùwà ó ṣe.
Torí nígbà tí mo ti wá mọ ojú ọ̀nà báyìí, èmi ò dọ́dọ̀ wọn rajà mọ́. Ṣé o mọ̀ pé tẹ́yìn ò bá tí mọ̀nà bùnmí, ibi tẹ́yìn mọ̀ náà lèèyàn máa sọ pé òun ṣáà máa ṣe mọ́ ṣe mọ́ ṣe mọ́ ṣe mọ́. Ibi tí mo ti ń complain lójú ẹni tó ń tarú ọjà tí mò ń ta ló ní àà báwo mo ṣe máa sọ pé mi ò kí ń rérè jẹ. Mo ní mi ò rí tòótọ́. Mo nígbà tó yẹ pé iye báyìí láàrin ilé, iye báyìí láàrin ilé, èló gan lèrè tó kù lórí ẹ̀. Ló bá ní ha, ló bá ní rọ́ ni mo bá fi rìsíìtì wọn. Ló bá ní à, wípé wọ́n ń cheat mi, wípé gbogbo ọjà tí wọ́n ń tà fún mi ní 100 àbí 120 yìí kò ju 40 50 lọ tóun kó níbi tóun ti ń kó. Mo ní ṣé kò ṣe pé expired ọjà ni? Ó ní kí n nìṣó ní company wọn gangan ni. Mo ò ṣe débẹ̀ mà nìyẹn. Ó rí pé ṣọ́ọ̀bù mi ti kún ju ti tẹ́lẹ̀ lọ. Ohun tí mi ò fẹ́ rà gan mo rà because owó ṣẹ́kù sí mi lọ́wọ́ láti lè rajà. Ó rí pé ṣọ́ọ̀bù mi ti kún sí tẹ́lẹ̀ lọ. Mo ra dẹ́ndẹ́ ọjà.
Èwo lẹ fẹ́ bá ara báyìí?
Actually, gbogbo nǹkan tí mò ń rí bẹ́ẹ̀ ó kàn ń ṣojú mi kámikàmikàmi ni. Mi tẹ́ mọ̀ tí mo lè rà ń bẹ̀. Ṣé gbọ́? And then owó tó wà lápò mi kò really much.
Okay. Ẹ̀yin náà rí pé àwọn ọjà wa wà affordable, àwọn nǹkan tẹ́ lè rà ni. So I might expect maybe some other time then.
All right. Ẹ ṣé gan.
Okay. Yes, any nice day.
Yeah. Yeah, you too.
Ọlọ́run ni oyin.
Ma.
Ṣé bí èèyàn kan wọlé ń sì tó rajà, owó ọjà dà?
Ẹ wọ́n sọ pé àwọn máa padà wá.
Ó kàn wá ṣe window shopping ni. Torí ara nídìí owó ń bíbà yìí ló máa ṣe ń tiẹ̀ nígbà tí mi ò búrò ẹ ni mo ṣe.
Okay. Ẹ kú jókòó mọ́.
Ọ̀rẹ́ mi,
Máa lọ ta tiẹ̀ ní.
ìgbà wo ló tún gba ọmọ mi?
Adésire. Ọmọ àǹtí mi máa fẹ́ pa mí dànù. Ọlọ́run ló ní kò tiẹ̀ pa mí dànù rárá rárá ni. Ṣé o mọ̀ pé àgbàna Ọlọ́run fọmọ yẹn ṣe nínú ṣọ́ọ̀bù mi báyìí? Ó máa ń kó gbogbo ọjà ṣọ́ọ̀bù mi fọkùnrin ni. Nígbà tó Ọlọ́run máa mú un. Ọdẹ ti pẹ́ ta tí mo ń fojú fi mú fílẹ̀ wípé kí ló ń ṣẹlẹ̀ nínú ọjà yìí. A particular ọjà gangan gangan ó lè jẹ́ Milo ní gbogbo oṣù yẹn la kàn máa rí pé Milo ló ṣọ́ọ̀tì, tó bá tún doṣù tó ń bọ̀ Milo, mílíkì, the same product. Mo bá fojú mi sílẹ̀ o. Ìgbà tọ́lọ́ máa mú fún mi, mo bá gbọ́ conversation àwọn méjèèjì láàárọ̀, ló bá fún ní time tí ó ti mọ̀ pé mi tí ní dé shop. Bọ́lá ń ṣe mú àwọn méjèèjì mọ́ bí nìyẹn. Mo lè bí ìgbà tí wèrè bá léèyàn mọ́ títì ni. Bẹ́ẹ̀ ni bí ṣe lè dànù padà sọ́dọ̀ àǹtí mi nìyẹn o.
Hello? Ah, wọ́n ni. Wo, mo ti sọ fún ẹ pé mi ò wá church yẹn mọ́, mi ò wá mọ́. Mi ò wá mọ́ sẹ́ẹ̀ wò, mi ò wá mọ́. Ah, Ó dàbọ̀, dàbọ̀, mi ì wá mọ́.
Ah, church wo ló sọ pé ò lọ́mọ yẹn?
Church tí mo gbé Desire lọ ńgbà yẹn ni tán ti ṣe ìwòsàn fún.
Kí ló dé?
Ìgbà tí mo gbọ́ pé pásítọ̀ fẹ́ fìyàwó ẹ̀ ṣògùn owó, òun ló jẹ́ kíyàwó ẹ̀ kó kúrò nílé. Torí ẹ̀ ni èmi náà ṣe lọ sí church yẹn mọ́. Mi ì dẹ̀ lè wá jẹ́ kéèyàn kan wá lọ fi mí ṣògùn owó.
Ah, oh, oh, oh. Ayé mà níkà o. Ayé mà níkà pẹ̀lú báwọn èèyàn ṣe máa ń ṣe o. Pásítọ̀ tó jẹ́ wípé ọpẹ́lọpẹ́ ẹ̀ lára wa. Nígbà tẹ́mi pàápàá débẹ̀, mo gbóòórùn ara mi wò, mo mọ̀ pé yẹ̀sì èèyàn Ọlọ́run lélẹ́yìí. Gbogbo bí tí wọ́n gbọ́n mu lọ, ṣé orí wòsàn bẹ́ẹ̀ ni? Àwa jàjàre èèyàn kan tó porúkọ Ọlọ́run tó fẹ́ẹ́ fi bá wa hí lọ́mọlọ́mọ, tọmọdé wà òkè, tí gbogbo wa dẹ̀ wà òkè, tí gbogbo nǹkan dẹ̀ ń dùn fún wa. Àwọn kan dẹ̀ lọ gbìmọ̀ pọ̀, wọ́n dẹ̀ sọ wípé ó fẹ́ fi ìyàwó ẹ̀ ṣòwò. Pásítọ̀ tó ṣèwòsàn fódìndí ọmọ fún wa. Ẹ́ tó ṣèwòsàn jẹ́ pé ní chọ́ọ̀chì gan ló ti pè mí pé kí n ti pé Ọlọ́run ti ṣèyanu. Ibi tí mo ní pé kó lọ tó gbọ́mọ lọ, ṣorí wòsàn bẹ́ẹ̀ ni? Ibi tó lọ before and after, ṣé orí wòsàn bẹ́ẹ̀ ni? Ẹni Ọlọ́run tó wá ṣe.
Ṣé òun jẹ́ Ọlọ́run ni? Ṣé bọ́lọ́run ló ṣe? Ọlọ́run ló ṣe ìwòsàn fọmọ. Wo, jẹ́ ká gbàgbé ń pa yẹn o. Sórí ibi tó ló ti ń rajà yìí tó cheap gan yẹn, wà mímì náà débẹ̀.
Àyẹn ò lè.
Torí òun èmi náà kì ṣọ́ọ̀pù mi kún báyìí.
Ìyẹn ò lè. Ìyẹn ò lè o, èmi kò tiẹ̀ fẹ́ kó máa rajà.
Bá mi wá.
Kí ni ìṣòro tí àwọn oníwèé ìròyìn yìí? Kí ni problem wọn? Àṣé bí wọ́n máa wádìí nǹkan dájú kó tó máa kọ ìròyìn wọn. Ah, kí ni gbogbo eléyìí báyìí?
Ẹ wo bí wọ́n ti kọ́ nǹkan tí wọ́n fẹ́ kọ́ náà. Gbogbo ètò kù ó kù sí ọwọ́ Ọlọ́run. Wọ́n ní tí èèyàn bá ṣe ohun ìtùfù, wọ́n ní kí n kíyèsí ẹ̀ǹkùlé. Ṣòtí yẹn, gbogbo àwọn oníròyìn tí wọ́n dẹ̀ ń kọ́ tí wọ́n ò wádìí kí wọ́n tó kọ́, wọ́n ń kọ́ nítorí pé kí wọ́n lè jẹun ni. Gbogbo àlàmọ́ bí kọ́ńtírì wa ṣe rí. Àbí nítorí káwọn náà lè jẹun, òun náà ṣe ń kọ oríṣiríṣi tí wọ́n ò wádìí ẹ̀ tí wọ́n ń kọ́. Wọ́n ti gbàgbé wípé gbogbo owó tí àwọn rí yẹn táwọn ń kó sápò yẹn, ọjọ́ kan ń bọ̀ tí nǹkan kan máa béèrè owó tí ò lẹ́tọ̀ọ́ tí wọ́n kó sápò lọ́wọ́ wọn. Ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe wà, ìtorí ẹ̀ ní ìdájọ́ oríṣiríṣi ṣe wà. Ní títí wọn, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Èmi ò mú nǹkan kan mọ́ nǹkan, kò sí nǹkan tí mo mú mọ́ orúkọ Jésù Kristi. Ibi tí wọ́n ti wá rí gbogbo eléyìí tí wọ́n ń kọ, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà.
Well, kò sí problem, sir. Pastor, ohun tí èmi tiẹ̀ torí ẹ̀ ní kí n wá sí ọ̀dọ̀ yín fún, ó ní ọ̀rọ̀ ìjà tí wọ́n ní wọ́n fẹ́ parí láàrin ẹ̀yin àti Sister Mary, pé kí n wá béèrè pé alpha ibo ni wọ́n sọ sí kó tó di pé mo pàdé àwọn oníwèé ìròyìn tí wọ́n ń kọ òṣì rádaràda tí mo fi lọ.
Evangelist, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n parí ẹ̀, wọ́n parí ẹ̀. Ìgbà tẹ́yìn náà ti débí ìsinyìí, ẹ ti mọ̀ pé bóyá wọ́n parí ẹ̀. Kò possible tẹ́ ẹ̀ fi ní mọ̀ bóyá wọ́n parí ẹ̀. Ẹ ìgbà tẹ́ ti débí ẹ máa ti mọ̀.
Sorry sir, lọ́nà wo nìyẹn sir?
Ẹ Mary àti jáde àti wá kí yín. Á ti béèrè nǹkan tẹ́ fẹ́ jẹ, tẹ́ fẹ́ mu. Àbí? Ìgbà tẹ́ ẹ ti rí ń bí yẹn, ìyẹn lẹ máa fi mọ̀ pé kò sí nǹkan kan tó jẹ́ bíi pé wọ́n parí ìjà láàrin wọn. Ẹ má jẹ́ ń tàn yín jẹ, Mary ti fẹ́ lómi o.
Ah! Sister Mary, ah! Àwọn òbí wọn dẹ̀ support kí wọ́n lọ fẹ́ ẹlòmíì. Ah! Nígbà wo sígbà wo náà?
Ìtumọ̀ ẹ̀ nìyẹn tó jẹ́ pé Bíbélì tá à ń kà ó gbọ́dọ̀ yé wa tinú tẹ̀yìn. Bíbélì sọ pé ìwọ tó o bá dúró, mú ìdúró rẹ ṣinṣin kí èṣù kó má bàa bí ọ ṣubú. Èṣù ó ti bí Mary ṣubú. Àdúrà ni ká gbà fún kó lè dìde.
This is terrible. Well, sir, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń kọ ẹ̀kọ́ kúkọ nínú ìwé ìròyìn sir, èmi lérò kan ni sir. Mo wò pé bóyá ká pe press conference, ká jẹ́ kí àwọn èèyàn náà mọ̀ wípé gbogbo ohun tí wọ́n ń kọ yẹn irọ́ ni wọ́n ń pamọ́ wa sir. Irú ọkàn mi nìyẹn sir.
Ẹ wo, kò sí nǹkan tí mo lè ṣe kọjá bẹ́ẹ̀ tọ́ ni Ọlọ́run. Ohun tí Ọlọ́run bá ní ká ṣe, á ṣe. Ibi tó bá tọ́ wa sọ́nà sí, á gbé ìgbésẹ̀. Ẹ ṣé gan.
It's all right, sir.
Mo mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ló máa ṣe. Kíkó bro sir.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Thank you so much. Ẹ ṣé gan.
Yes, sir.
Oh. Hello, Daddy. Okay, sir. Mo ti gbọ́, sir. Máa yọjú sí yín, sir. Títí weekend máa dọ́dọ̀ yín. Okay, sir.
Àti yè mi nínú ìran tí mo rí, ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé rẹ̀. Gbọ́ mi dáadáa, ronú jinlẹ̀ dáadáa. Àṣírí kan wà tó ò tí ì sọ jáde.
Mi ò ní nǹkan kan lọ́kàn tó lágbára. Abẹ́ àkóso Ọlọ́run mo wà, mi ní nǹkan kan tí mo rò lọ́kàn, mi ní nǹkan bí kankan.
Ó dáná, kò sí tí èèyàn ò lè ti jẹ́ rí, kò sí tí èèyàn ò lè ti ṣe rí. Mo mọ̀ wípé ìránṣẹ́ Kristi ni ẹ́, ṣùgbọ́n nítorí pé ìyẹn ni yóò tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí. Torí tí a bá tètè ṣiṣẹ́ lé lórí, ó ti ń ripe báyìí. Tó bá lọ bọ́ọ̀sì tán, ó máa lágbára o.
Mi ò ronú àṣírí kankan, àmọ́ nǹkan tí ó kàn wá sí mi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ìwà pálapàla tí mo ti wù tẹ́lẹ̀ kó tó di pé Ọlọ́run bá mi pàdé láàárín èmi àti ìyàwó mi.
Fẹ̀mọ́, kí lẹ fẹ́?
Èèyàn tó ń béèrè, ó ti mọ nǹkan tèmi máa ń mu. Gbogbo ẹ̀ ní kó da papọ̀, ó ti gbọ́, kó wá jẹ́ kí tìbí yẹn wà ń bẹ̀, ó ti yẹ gbogbo nǹkan tó ń fà yẹn kó fà á gan.
Ó ti mọ̀ mọ́ kàn ní béèrè ní gàrí.
Hello, báwo ni? Okay, all right. Ah, time ti lọ ṣá. Anyway, no problem. Máa pè later. Okay.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ìnáwó yẹn máa ti súnmọ́ wájú. Ṣé o ní disappoint mi ṣá?
Mi ní disappoint ẹ ṣá, torí mi ni mo promise ẹ ṣá.
Ah, hello mi.
200 náà.
200. Okay, lẹ́dí kan bọ̀ àwọn mi sàn tó bá ti dé, ẹni kò dúró dé mi.
Kí ni problem tẹ̀lé mi? Ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ pé mo fẹ́ ṣe party fún ẹ?
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà ọ̀dà tí máa fi disappoint ẹ, ìwọ ṣàfihàn lẹ̀ fún èmi. Ṣó ti yẹ? Tó bá kàráǹgídá tí mi ò bá ní 10 kọ́bọ̀ lọ́wọ́ ní táìmì yẹn mọ́, máa ta mọ́tò mi. Ẹ kó lè mọ bó ṣe tóbi tó lọ́wọ́ mi, lọ́kàn mi, láyé mi. Òun ló fà á tí mo fi sọ bẹ́ẹ̀. Kódà gan. Wo. But kí ni nǹkan tí mi kàn fẹ́ sọ fún ẹ? Ìwọ ni kò mọ̀ ń bẹ̀. Kí ni nǹkan tí mi fẹ́ sọ? Wọ́n ní ọbẹ̀ tí baálé ilé òkè jẹ, ìyálé ilé òkè ń sè é. Gbogbo brọ́dà tó bá ní pátá, gbogbo àwọn tó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ lélẹ̀, jẹ́ kí n mọ gbogbo wọn. Kò wá ní jọjọ́ patí ló ṣe wọ́n máa sọ fún mi wípé àbúrò yẹ ẹ̀ rèé, àbúrò bàbá ẹ̀ ni. Nítorí púpọ̀ náà ẹ̀yin obìnrin bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn o. Tí patí bá ti bẹ̀rẹ̀ báyìí, bóyá lè yín kan lọ wà ń bẹ̀, ìgbà tán bá ti wá ń fọwọ́ gbá yín lẹ́yìn mú, tí ẹ ti bẹ̀rẹ̀ jó lójú patí, ìgbà yẹn ló ṣe máa rántí pé àbúrò mọ́mí ẹ̀ ni, àbí bákan ló ṣe jẹ́ sí ẹ. Gbogbo ẹni tó nílẹ̀gbọ́n jẹ́ kí n mọ̀ wọ́n sìn.
So wọ́n try láti sọ fún mi sìn pé o ò trust mi rárá àbí?
Mi ò trust ẹ nítorí mo love ẹ. Ìwọ ló máa wá prove ẹ fún mi pé mo wrong pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ. Ṣó ti yẹ ẹ́ sìn? Onírànú.
Ẹ kú jókòó máa. Olórí àti lórí tán everything ti set.
O sure?
Bẹ́ẹ̀.
Ẹ mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí. Ẹ má bínú. Wo, o ti gbọ́ nǹkan tí mo sọ.
Má sọ fún mi pé o ti ń lọ o.
Ṣé torí ẹ̀nà lòye ṣe bó ṣe ṣe? Ó mọ̀ pé ọ̀nà fún ọ̀nà ọ̀run. Kò síbi tí a ti ń rí owó náà ju bí iná lọ. Gbogbo eléyìí tó fẹ́ ṣe náà, ibo ni o fẹ́ rí? Ẹ ajíwárin ni mí, máa káwọn èèyàn sọ́kọ̀, ibẹ̀ lówó ti máa yọ jáde. O ti gbọ́? Jọ wọ enjoy ara ẹ̀ ń bì. Wo jẹ́ kí sáré lọ bá. Ìtọ́nà lóòdù lẹ́yìn tí mo máa jálẹ̀ inú wọn ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Wá ìbọn náà lọ gbọ́ngàn.
Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la kò dára o. Ohun tí mo fẹ́ ni mo tọrọ lọ́wọ́ rẹ. Àkókò fẹ́nu sọ tiẹ̀ ó gbẹ́dọ̀.
Mi ò mọ̀yán kí.
Orílẹ̀ jáfínlá
Ẹlẹ́dàá mi, irú ọkọ wo ni mo fẹ́ yìí? Ṣókò ni wọ ìṣá tó bá ń pariwo ọkọ̀dà ọkọ̀dà níta, ṣé wọn lọ́dẹ̀ ìnáwó pọkọ gidi ni ẹ́? Ó wà responsible rárá. Ní èní o, ọ̀la o, ọ̀túnla o, ó máa mọ tí yóò ní.
Ohun tó máa fi mọ̀ pé orí ẹ̀ ló ti yí ni bàbá ńlá kú bàbá ẹ̀. Ṣé orí
Ó wà responsible báyìí. Gbogbo ṣé ń látòkè dílẹ̀. Ẹ́.
Next time tó
Àgbáyà orí ọ̀bùn tí jásí jásí bó ṣe rí àgbáyà
bá ẹ̀ka máa padà.
ọ̀mùtí olórí orí ṣọkọlélẹ̀ ṣọkọlélẹ̀ àbí sunwọ́n náà ìyá máa jẹ mí o, ṣé mi mo fẹ́ lè ṣá.
Máa padà.
Ó ti ń bọ̀.
Láàlẹ́ tí ojú ọ̀run wa kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Máa ń ṣe fàdúró,
Èwo ni gbogbo eléyìí sìn? Ṣòṣà ti bá mi bẹ mọ́mì pé kí wọ́n má bínú, bá ṣe ń sọ ni kó má fẹnu sí o.
máa ń wà wèrè ẹ ò ní mọ̀.
Rẹ́mi, èmi wùwà wèrè lẹ́nu ẹ̀.
Ẹ àánú ẹ̀ ṣe mí, ó jẹ́ compose rẹ̀ kan tó dé.
Yes. Yes. Ẹ kọjú mẹ́ta mọ́. Ẹ dẹ̀ kú ìtọ́jú wa mà, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín mà, Ọlọ́run á máa wà pẹ̀lú yín mà.
Ẹ Fẹ́mi, o ṣé, mi ò ní kó kí mi rárá nítorí gbogbo wa tó wù tẹ́mi lọ́rùn. Kí ló ń kí mi fún? O ṣeun tí ò dáa. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ìwà tó wù ìwà tí ò dáa ni. O kí ọmọ mi mọ́lẹ̀, olùlùkulù. Ẹ́ ṣé torí mo ti fọwọ́ ọmọ mú wọ̀ náà? Ìjẹ́ ìwọ mọ̀ wípé lúlù tó lu rẹ̀ mí lẹ́kún, oyún tó wà lára ẹ̀, oyún náà dẹ̀ bàjẹ́. Ẹ́ẹ̀, o mọ̀, o dẹ̀ ti gbọ́ nìyẹn báyẹn. Àmọ́ mo fẹ́ fún ẹ lófin báyìí o Fẹ́mi. Wo ojú mi dáadáa, wo mi kó tún mi wò. Níjọ́ tó bá tún fi ọwọ́ kan ọmọ mi tó nà fúnra mi báyìí ni máa lọ mú ọlọ́pàá tí máa wá fi mú ẹ.
Ẹ mọ́mì, òun náà ti ṣèlérí fún mi pé òun ò ní nà mí mọ́.
Ẹ jọ ẹgbẹ́ nu yín sẹ́gbẹ́ kan, gbogbo ẹ ti yé mi, ẹ ti jìjọ pẹ́, ẹ ti jìjọ kún, àbí bẹ́ẹ̀ kọ́, o fẹ́ máa tẹ̀lé lọ. Ẹ́ èmi ò ní o má tẹ̀lé lọ, torí mo mọ̀ pé mi ò lọ́kọ mi tí mo fẹ́ fẹ́ fún. Àmọ́ Fẹ́mi, mo ìdúró lórí ọwọ́ mi o, mi ò tí ì yí padà. Níjọ́ tó bá fọ ọkọ mọ́ mi, tó bá fi ọwọ́ kan mọ́ mi, ọlọ́pàá ló máa wá gbé ẹ lé. Bẹ́ẹ̀ ni mo mi ò yí padà.
Ẹ má bínú.
Ó sọ fún mi kò lóyún. Rẹ̀mí,
Kò jẹ́ kí a máa lọ kó tó tún bẹ̀rẹ̀ kí má ti dá mi lè bì.
òbí kò sí bó ṣe lè kó rí, a máa já, a máa parí ẹ̀ náà ni. Ohun tó ń pè nífẹ̀ẹ́ gangan ló wà láàrin àwa méjèèjì. Kò sí bí mo ṣe máa lù ẹ́ tó, ò ní jẹ́ kẹ́ni kejì gbọ́. Àtúbọ̀sí mi ò ní fọwọ́ kún ẹ mọ́.
Màálù ò sọ bẹ́ẹ̀.
Ó sọ fún mi pé o lóyún o.
Èmi ò mọ̀.
Ilé ayé yìí bìrì ó yí lọ, ibi tó yí lọ àwọn ọmọ ẹ̀.
Mi ò mọ̀.
Kò yí tó yí gbà rere kan wá. Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la, ó lè dára o.
Tí ṣẹ̀ṣẹ̀ máa pariwo ní ẹbí pé tàbá pò púpọ̀ àlàyé ló dá.
Ọjọ́ ọ̀la mi o, ó dára. Ọjọ́ ọ̀la mi o, ó tọrọ mi bí omi àjípọn, ayé mi má dorí kodò.
Àwọn wèrè wo ló ń dún káàkiri?
Ọjọ́ ọ̀la.
Wo bí ń pa mí o, wá lọ bẹ́ẹ̀ mi wá nǹkan tí màá jẹ wá.
Kò sí nǹkan kan nílé yìí mọ́. Gàrí tó kù gan lọmọ yẹn mú kó tó sùn.
Mo rò pé ó sick, mo rò pé orí ẹ̀ ò pé ní kíni gàrí fáwọn wò. Wo wá lọ bẹ́ẹ̀ mi wá nǹkan tí màá jẹ wájú ọba tí mò ń bọ̀. Mo rí ọbẹ̀ kan tó wọ́n tọ̀nà síbẹ̀, wọ́n kó bí àbí búrẹ́dì nǹkan kan síwájú bẹ́ẹ̀. Wọ́n bá mi get bread wá, ọkọ̀ bread.
Owó dà.
No. Yeah. Ra bread àti ẹ̀wà, tó bá rí ẹja yíyan kó bá mi rà sí. Ok. Ní bàjẹ́ òṣì. Bàbá ẹ̀ lówó ṣe sí yẹn. Owó ìyá gbọ́n lọmọ ràn. Owó yẹn sùn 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 ó ṣì kalẹ̀. Mo mọ ohun tí màá ṣe. Onírànú. Kí ló rí? Búrẹ́dì àti kí ló rí rà? Ya, bá gbé, bá gbé. Ńlá. Rẹ́mi. Oh my God, kí ló ń bá wá kiri lọ? Rẹ́mi. Rẹ́mi. Sórí Rẹ́mi burú ni tí bá mú Rẹ́mi lè máa lu gbogbo ayé ẹ̀ bàjẹ́ ọ̀rọ̀. Máa di lójú, á lu gbogbo ayé ẹ̀ dàbí ráúráú. Ah. Oh my God. Máa fún Rẹ́mi lónìí. Máa bá ayé ẹ̀ jẹ́ ráúráú. Oh.
Oh, Jesus Christ.
Ayé ń bọ̀ ọkàn yín. Kò sí ìgbà tí mo ò dá mi tí ọkàn mi ò kì í máa ń gbọgbẹ́. Àmọ́ ọ̀rọ̀ Bíbélì òun ló kápá ẹ̀ lọ́kàn mi. Ìwé Kọ́ríńtì kejì tó sọ pé ohun àtijọ́ ti kọjá lọ, àwa sì ti di ẹ̀dá tuntun. Ó máa ń mú tí mi ò rántí nǹkan kan, tí ojú mi bá dá tán, lèmi fúnra mi máa ń mọ̀ pé àwọn nǹkan tí mo ṣe ò dáa. Àwọn nǹkan yìí ó pọ̀ rẹpẹtẹ. Mo rò nígbà kan pé àbí wọ́n fi ṣe mí ni. Àmọ́ nígbà tí mo wádìí ẹ̀ títí, mo rí pé wọn ò fi ṣe mí. Ẹgbẹ́ ni mò ń kọ́. Ohun tó wù mí ni mò ń ṣe. Mo ti dàgbà, mo tójú bọ́, kò sẹ́ni tó lè mú mi, ìwà ẹ̀ ni mò ń wù. Ilé jó tán, ọmọ jóná mọ́lé, ojú mi wálẹ̀. Àti lọ wá ìyàwó mi àbí wá àwọn ẹbí ẹ̀ ó dìnira fún mi. Torí ìròyìn tí mò ń gbọ́ wípé tí wọ́n bá fi ojú kàn mí, wọ́n máa pa mí ni, ó bà mí lẹ́rù. Wọ́n dìídì sọ pé ìyá yẹn ló wà lọ ọ̀dọ̀ àwọn oníṣègùn láti sá sí mi kí n lè kú. Gbogbo àwọn nǹkan ló bà mí lẹ́rù tí mo fi sá kúrò ní sàkání ibi tí wọ́n wà tí mo fi dé ní.
Ó lágbára o. Well, àdúpẹ́. Bíbélì sọ wípé Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. 2 Corinthians chapter 5 verse 17. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n sì di tuntun. Àwọn tóhun àtijọ́ wọn bá ti kọjá lọ, wọ́n á ní ìgboyà láti sọ jáde bó ṣe sọ jáde yìí. Torí pé a jẹ́rìí pé ìránṣẹ́ Kristi ni ẹ́. Àwọn kan yẹn ò farahàn mọ́. Àwọn kan wọ́n á lọ́sẹ̀ mọ́ ọ̀rọ̀ Paul, ẹ mọ́ ṣe rántí kan ṣáájú mọ́. Bí Paul ṣe lò kọ́ yẹn. Ẹni tó bá mọ̀ ìpín nǹkan ìṣáájú tóun ti wà tóun ti wù sẹ́yìn kò farahàn nínú ìwà àwọn mọ́. A máa sọ jáde láti fi jẹ́kọ̀ọ́ fáwọn ẹlòmíràn. Ìwọ ti bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, a tún gbọ́dọ̀ fi ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, a ò gbọ́dọ̀ jìyà ẹ̀ mọ́. Ní báyìí, ìmọ́lẹ̀ ti tàn, ìgbésẹ̀ ló kù báyìí. Ohun kan ló kàn wá ṣẹlẹ̀ o. O gbọ́dọ̀ padà sọ́dọ̀ ọmọbìnrin yẹn kó o lọ wá ìtùnú ẹ̀. Torí ẹ̀yin méjèèjì ẹ ní àjọṣepọ̀ kan, pàápàá jùlọ nípa marital life ẹ.
Rẹ̀mí.
Ṣé Rẹ̀mí ló kọ ẹ ni?
Ọjọ́ ọ̀la mi ò ó dára, ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n, kó tòrò mí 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 bí omi àjípọ́n, ayé mi máa dorí kodò lọ́jọ́ ọ̀la.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ọjọ́ ọ̀la mi ò ó dára, ọjọ́ ọ̀la mi ò
Mo fi orúkọ Jésù Kristi mo fi bẹ̀ yín. Jọ̀ọ́, mo mọ̀ pé ọgbẹ́ ńlá ni mo dá sí yín lọ́kàn.
mi mí
Mo ẹ fi ojú àánú wò mí. Ẹ bá mi bẹ̀, ẹ jẹ́ kó ṣíjú àánú wò mí. Ẹ jọ̀ọ́ mọ́.
Fẹ́mi, dìde kó jókòó.
Ẹ jẹ́ kí n wà báyìí mọ́. Ẹ jọ̀ọ́ mọ́.
Pásítọ̀ Fẹ́mi, mo ní kẹ́ dìde jókòó. Ọ̀gá o, látijọ́ yìí, ọjọ́ wo ni mo ti fojú mi báyìí tí mo ti fi rí ẹgbẹ́?
Mo mọ̀ kẹ́kọ̀ọ́ dà ní.
Ìwọ fúnra ẹ ò wá jókòó kóró lọ́kàn ara ẹ kó tó di pò ń bọ̀ ń bì. Ó wá fẹ́ kí ìyàwó ẹ kó ṣíjú àánú wò ẹ. Ṣé o rò pé ìyàwó ẹ lè ṣíjú àánú wò ẹ tó bá rí ẹ ṣá?
Ah, òun náà ni mo ṣe ń bẹ̀ yín. Ẹ pé kí ẹ bá mi bẹ̀ ẹ́ pé kó ṣíjú àánú wò mí. Mo ti di ẹ̀dá tuntun. Ìjọ ohun àtijọ́ ti kọjá lọ́nà ayé mi. Ẹ jọ̀ọ́.
Má ṣe o.
Màámi, ẹ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n fẹ́ lọ rí ìyàwó wọn ni. Ẹ jẹ́ kán lọ rí ìyàwó wọn. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò ṣeé dá sí. Ẹ jẹ́ kán lọ rí ìyàwó wọn. Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Kò burú. Ó yá, mo lọ kó lọ rí ìyàwó.
Ẹ ṣé. Ẹ ṣé gan. Mo dúpẹ́ mọ́.
Èkó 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 mẹ́fà Èkó Èkó Èkó.
Ṣùgbọ́n ń bẹ láyé yìí, èmi kò fẹ́ mọ́. Gbẹ́sàn, gbẹ́sàn, kí ló ń gbẹ́sàn, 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 gbẹ́sàn.
Wẹ́sàn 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 wẹ́sàn. Èwo ló ń ṣe yín tẹ̀ ń pariwo?
Kí ló ṣẹlẹ̀, arábìnrin?
Ọ̀dọ̀ rẹ̀ mi ni mo ní kó mú mi wá. Ó sì wá jójó àwọn tó kù díẹ̀ káàtó fún ló mú mi wá kọ́ ló ń wò wọ́n sàn.
Wọ́n tẹ̀ ti gbádùn tọ́ba ẹgbẹ́ gbàtàn gbé wọn débi ni. Ẹ lè dúró.
Gbé ta ni débi?
Àwọn ni.
Ẹ wo bíjàre, ibo ni ìyàwó mi wà? Ibo ni Rẹ̀mí wà?
Ibẹ̀ náà láti dé àwọn lélẹ̀.
Rẹ̀mí ni. Ah, ah, Rẹ̀mí, Rẹ̀mí. Ẹ gbà mí. Rẹ̀mí. Ayé mi, Jésù, Jésù, orúkọ rẹ ti tóbi tó. Ha, ha.
Àtìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, tọ́mọ wọn ti jóná mọ́lé yẹn náà ti ń ṣe gángangan.
Ara wọn tiẹ̀ ti yá ná. Ara wọn ti yá sẹ́rí.
Fẹ́mi,
Ẹ ǹlẹ́ sà, ẹ ṣeun gan sà. Orúkọ mi ni Honourable Arówólò.
Èmi ni Honourable Adétọ́lá Adigun.
Yeah, ẹ ṣé gan. Láti ọ̀dọ̀ gómìnà ni a ti wá. Gómìnà ló rán wa sí ọ̀dọ̀ yín. A fẹ́ ṣe program kan ní governor's house. Wọ́n dẹ̀ fẹ́ jẹ́ pé ẹ̀yin ni ẹ máa bá wa minister ní gómìnà program náà. Wọ́n wá ní pé ká wá béèrè date àti time tẹ́ bá lè ráyè. Òun ni a fi wá sà.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀. Mi ò mọ̀ pé ọ̀nà tí Ọlọ́run fẹ́ bá yọ sí mi ni. Mo ṣàmọ̀ ẹ́ pé ó ń ṣiṣẹ́ ńlá ẹ̀ nínú ayé mi. Ìtorí ẹ̀ ni mo ṣe máa ń kan gbogbo gbà pé ó ti ń ṣiṣẹ́ lọ, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ lọ o, bàbá ṣe láṣẹ pé. Ẹ wo, anytime tó bá ti yá gọ́vnà, ó ti yá èmi náà. Kó jẹ́ ọ̀la ọlọ́la yìí, ó ní gọ́vnà ló ti yá, ó ti yá náà nìyẹn. Ọ̀rọ̀ á jáde, àṣẹ á sì tẹ̀lé.
Ẹ ṣé gan sà. Ní àfikún sà, a tún ní special program fún àwọn obìnrin and a fẹ́ láti invite Reverend Mrs. láti wá minister fún wọn ní ọjọ́ náà.
Ìyẹn ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni sà.
Okay.
Abẹ́ lórí dànù, ó crazy ni.
Ẹ mọ́mí, ẹni sùúrù mà.
Àbọ̀lọ́ ṣì ní ẹni. Kò ṣì kúrò. Ẹ gbà mí kẹ́. Hey, sweetheart. Màá gbọ́dọ̀ bish kí bọ̀bọ̀ yìí bá mi sọ ṣá. Kò yẹ. Idiot yìí, ingrate yìí, níbi tí mo ti múra lọ́wọ́, tí mò ń dress fún occasion tí mi àti ẹjọ́ ní. Tí a fẹ́ lọ meet àwọn important personality.
Pásítọ̀, mo ní ẹ lálejò púpọ̀ máa wà, mo sọ fún wọn.
Idiot wá sọ fún mi pé the skirt tí mo wọ̀ yìí o, pé kò wá òkè, kò bí fíìsì ibi tí mò ń lọ. Jọ ọkọ mi, bá mi bèrè lọ́wọ́ ọ̀dẹ̀ yìí pé ṣé o mọ fashion tó mi ni? Ṣé o mọ fashion tó mi? Èmi tí mo mọ̀ pé ibi tá a lọ, àwọn important people ló máa wà mẹ́ẹ̀ ni mo ṣe múra tó yìí. Ẹ wò ó ọkọ mi, ṣé sùtì ṣé kò bí fit èmi àti as husband and wife?
Ó wà alright.
Thank you.
Ó wà alright.
Wèrè kò mọ nǹkan kan, nothing.
Ó wà alright. Mo ti gbọ́, Ọlọ́run á gba àkóso.
Ó ṣé ọkọ mi.
Okay. Ìyàwó mi ni.
Ìyàwó yín lélẹ̀.
Olówó orí mi nìyẹn.
Ẹ ṣé gan sà.
Ṣé ká máa lọ ní? Bọ́ síbí.
Ìdójútì ńlá lélẹ́yìí. Báwo la ti gbọ́? Ìyàwó ìránṣẹ́ Ọlọ́run kó jẹ́ pé wèrè ni. Ah! Á lè jẹ́ o, á lè jẹ́ o.
Ìgbà òwúrọ̀ la wà, jẹ́ kálẹ̀ sàn wá. Bómi rí ilẹ̀ mi kí kórè ire. Ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la kò dára o. Ohun tí mo fẹ́ ni mo tọrọ lọ́wọ́ rẹ.
Pásọ Fẹ́mi, ẹ kú rìn,
Daddy sir.
Àkókò fẹ́nu sọ tiẹ̀ ó gbẹ́dọ̀.
ẹ pẹ̀lẹ́.
Johnny ò wá okay sir.
Ah,
Orílẹ̀ jáfin làbújá.
kí ló ṣẹlẹ̀?
Ìgbà tí màá fi dé ọ̀dọ̀ Rẹ̀mí,
Orí mi ò gbọ́ jẹ́ ńlọ́jọ́
Rẹ̀mí ti ya wèrè sir.
Ah, ẹ̀yin ò lè ó wòsàn.
ọ̀la gidi.
Daddy, I understand nǹkan tí mo sọ. Wọ́n nígbà tí ìṣẹ̀lẹ̀ ti bí ìṣẹ̀lẹ̀ lọ́jọ́ sí, tí ọmọ jóná mọ́lé, wọ́n láti ìgbà yẹn, òun ló ti wà nínú gángangan tí ó dẹ̀ kúrò ńbẹ̀. Ẹ ti rí pé kì í ṣe wèrè ìsìn, wèrè ọjọ́ pípẹ́ ni.
Ẹ̀yin ò lè. Ah, mo tẹ̀ sí bí bọ́yá nǹkan kankan tó le. Àwọn tí wọ́n ṣépè fún gan-an, wọ́n ń dọ́dọ̀ rẹ̀ ó ń sàn. Káṣẹ̀ tó wá ṣẹni tó jẹ́ pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú àyànmọ́ ẹ̀. Ṣọ́ọ̀kì ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹ́ gẹ́gẹ́ bó ṣe narrate story yẹn, ṣọ́ọ̀kì ló mú. Ó kàn wá ni. So tó bá ti fojú kàn ẹ́, iye àkọ́kọ́ sọ padà, àṣẹ̀ṣẹ̀ wàá mú wá, àwa bẹ̀rẹ̀ prayer, gbogbo àbá ó tán. Nídìí eléyìí mọ́jú pẹ́ rárá.
Pẹ̀lú bó ṣe ya wèrè tó yìí.
Ọ̀, àní yóò kú ń bẹ́ẹ̀ kíákíá torí pé òun nìkan ṣoṣo ni solution o.
Ẹ ṣé gan Daddy.
Olúwa ṣeun.
Ọlọ́run wà pẹ̀lú yín. Ògo Ọlọ́run nínú ayé yín ò ní fi yín sílẹ̀.
Àmín Kristi.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé, orúkọ rẹ ti níyì tó.
Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí tó ní gbogbo ayé, orúkọ rẹ̀ tí nìyí tó.
Bàbá gbé ọ̀gá púpọ̀ fún ohun tí o ti ṣe.
Olúwa ṣe.
Ó gbọ́ àdúrà, ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà, ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà, Ọlọ́run tí a ó gbọ́ àdúrà, ó gbọ́, ó gbọ́, ó gbọ́ àdúrà, Ọlọ́run tí a ó gbọ́ àdúrà, Ọlọ́run tí a ó gbọ́ àdúrà, Olúwa tí a ó gbọ́ àdúrà, Olúwa tí a ó gbọ́ àdúrà.
A sọ fún Olúwa.
Ọba o.
A porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kó sáà kí n gbọ́ létí mi wípé kí Olúwa kó ti ẹ̀mí èṣù náà jáde. Bí Jésù bá lè lé ẹ̀mí àìmọ́ jáde lára ọkùnrin ara Gàdárà náà, ó lè ṣe eléyìí náà. Atẹ́gùn lásán leléyìí. Kó Olúwa kó ti jáde bẹ́ẹ̀, ẹ gbàdúrà. Jésù.
Ọba tó pọ̀ nípa àti agbára, Olúwa ẹ̀mí kẹ̀mí eléyìí tó wà nínú àgọ́ ara rẹ̀ bá wa lé jáde.
Olúwa lé dànù, Olúwa lé dànù, Olúwa lé dànù, ṣe bẹ́ẹ̀, àmín.
Ó ti jáde báyìí. A wá sọ fún Olúwa kó Olúwa kó jẹ́ kó wọlẹ̀. Ọ̀tọ̀ ni rán jáde, ọ̀tọ̀ ni kó wọlẹ̀. Kó lórúkọ Jésù kó wọlẹ̀ bẹ́ẹ̀. Ẹ pariwo kẹ́ ẹ gbàdúrà lórúkọ Jésù. Olúwa jẹ́ kó wọlẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Oya bó ti ń jáde máa wọlé lọ, wọlé, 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 wọlé.
Olúwa ṣe bẹ́ẹ̀.
Kó lè dára o. Ọjọ́ ọ̀la mi ò kó dára. Ọjọ́ ọ̀la mi ò kó sunwọ̀n. Kó tọrọ mi ní mi ní. Bí omi àjípọn, ayé mi máa dorí kodò.
Rẹ̀mí lẹ́kún.
Ọjọ́ ọ̀la mi ò kó dára. Ọjọ́ ọ̀la mi ò.
Rẹ̀mí lẹ́kún. Kiri. Adúpẹ́, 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 adúpẹ́. Ẹ́ kò sí ní tọ́lọ́hun ò lè ṣe. Kò sí ní tí Ọlọ́run ò lè ṣe o. Wò mí, ọkọ ẹ ọ fà mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n máa lọ sọ́ọ̀rù, kémi náà máa lọ ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣẹlẹ̀, èmi náà wà máa lọ ṣọ́ọ̀ṣì. Máa máa lọ sọ́ọ̀rù déédéé. Ah, adúpẹ́. Gbogbo ohun tó ṣẹlẹ̀ pátápátá àní irú ẹ̀ mọ́. Lágbára Olódùmarè, Ọlọ́run bá ṣe gbogbo ogun pátápátá, inú à máa dùn ní lágbára, ọ máa tuntun ní lágbára Olódùmarè. Tó kọjá tó kọ rẹ̀ lẹ́kùn àní irú ẹ̀ mọ́. Gbogbo ogun tó ti ṣe òní gbé mọ́ lágbára Ọlọ́run, lágbára Olódùmarè, ọ máa dà ní, ọ máa tuntun ní.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ọ̀sẹ̀ mi. Ẹ káàbọ̀.
Ọ̀sẹ̀ mi, ọ̀sẹ̀ mi, ìgbàgbọ́ òkè oyè tí mú ní gbàgbé mi lọ́lọ́gbà pásítọ̀ ọ̀sẹ̀ mi. Ṣé n dájọ́ sórí? Ǹjẹ́ wọ́n sọ fún mi pé dodo rẹ́dẹ́ ti wà níbí?
Mo fẹ́ kó surprise yín náà ni mo ṣe ní pé kí ẹ wá síbí. Ṣẹ́yìn náà rí báyìí. Tó bá jẹ́ pé orí fóònù mo ti sọ fún yín, kò ní níyì tó bẹ́ẹ̀ ṣe fojú ara yín rí.
Òótọ́ ni wọ́n nígbàgbọ́ òkè oyè tí mú ní pàbúrò ẹni lálàgbà, òfin yìí wọ́n fi jù mí lọ díẹ̀, wọ́n fi jù mí lọ. Gbogbo ogun tó ti ṣẹ́ pátápátá, Ọlọ́run ìjọ gbérí mọ́.
Àmín.
Ogun wájú Ọlọ́run àbá lè dànù, tẹ̀yìn Ọlọ́run àbá lè, tààrin gbogbo bá Ọlọ́run àbá tẹ̀ mọ́lẹ̀ lágbára Ọlọ́run, ilé ìwé ayọ̀ ni wọ́n máa jẹ.
Ẹ wo bisa, nítorí ìpàdé tí mo yìí ní ní church, ẹ jẹ́ ká tètè lọ síbi tá a fẹ́ lọ.
Ó yàwó mi, mo ń bọ̀ tí wọ́n jẹun gidi, tí wọ́n ṣe fàájì, tí wọ́n fẹ́ báyìí.
Tẹ́ bá ti padà wá.
Ẹ ti lé
Ẹ jẹ́ ká lọ.
lẹ má ṣe wàhálà kankan o. Ẹ dá ẹ jẹ́ má jò ṣe wàhálà, má ṣe wàhálà mọ́kàn yín lára tán.
Ẹ ó ti yé mi.
Àdúpẹ́.
Ìfẹ́ Ọlọ́run wà lọ́wọ́. Ọlọ́run àbá wa gbé. Mo ń bọ̀ láìpẹ́. I'll call you later. Yeah. Oh.
Nítorí ara mi ọ̀ ẹ̀. Ìgbà òwúrọ̀ la wà jẹ́ kálẹ̀ sàn wá.
Ah, Olúwa ṣeun.
Omi rí ilẹ̀ mi kí
Ah, ah, ẹ̀gàn nìyẹn. Ó yẹ wá lónìí. Olúwa ṣeun. Ah, ìyá wa, ẹ ṣé, ẹ kú àdúró tì. Ẹ ṣé, ẹ ṣé. Wọn ayọ̀wọ̀ ò ní bàjẹ́. Àbẹ́wò àrí nǹkan báyìí. Ìwé mímọ́ nínú Psalm 126. Ó nígbà tí Olúwa mú ìkólọ Síónì padà, ló dàbí ẹni wípé wọ́n ń lá àlá. Kò wá sí tí wọ́n ṣe náà ju tí a ti ń ṣe látàárọ̀ lọ. Wọ́n jó, wọ́n yọ̀. Ayọ̀ tiwa náà kò ní dìbànújẹ́. Ṣé rí Mo mọ̀ọ́mọ̀ dá wa dúró ni torí mo fẹ́ gbàdúrà fún ọmọ, mo dẹ̀ fẹ́ gbà ẹ́ níyànjú gbólóhùn méjì péré. Léyìí tó jẹ́ pé àwọn etí míì mi ò ní fẹ́ kí wọ́n gbọ́. Ṣé rí ìyànjú yìí, bàbá wa, màmá, ẹ má rí gbogbo tó ti ṣẹlẹ̀ bí ẹni pẹ́yìn ló ṣẹlẹ̀ sí o. Torí gbogbo ìgbà tẹ́ ẹ bá ń rántí ẹ̀, yóò mọ ní àwọn iṣẹ́ kan tí ó máa ṣe ní inú tí kò sì ní fi àyè gba ayọ̀ ọkàn. Béèyàn ò bá sì ti ní ayọ̀ ọkàn, ìbànújẹ́ dé nìyẹn. Ẹ wo, a ò nílò àdúrà burúkú kan mọ́, ọpẹ́ ló kù ká máa dá, ká máa yọ̀ kínú wa kó máa dùn, torí pé ìkólọ wa ó ti padà wá. Èṣù kọ́ ló ṣiṣẹ́ o, ọwọ́ Olúwa la wà, Sátánì ò ní ipa kan lórí wa. Nídìí eléyìí, ohun tí mo fẹ́ bá yẹn sọ nìyẹn. Ẹ má rántí ohun tí ó ti ṣẹlẹ̀ kọjá lọ yẹn mọ́. Ohun tó kù tí ká ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ lé lórí, òun ni ohun rere tí ó ń bọ̀ wá, yóò dára fún wa. Ojú kò ní tì yín. Ẹ dádì wa, ẹ ṣẹni tí mo tún ṣẹ̀ṣẹ̀ lè máa wàásù fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ bó ṣe lè wù kí pásítọ̀ kí ó lókìkí tó, kó lágbára tó, ọkọ ìyàwó rẹ̀ ni o. A gbọ́dọ̀ ṣe lè lójú àwọn èèyàn lẹ́ẹ̀kan, ọkọ ìyàwó rẹ̀ ni o. Ẹ̀hẹ́, so ẹ bójú tó mọ́ mi dáadáa. Ìfẹ́ ìgbà yẹn lọ́hùn, ẹ jẹ́ kó padà wá, ẹ ò ní rí wàhálà mọ́. Ẹ jẹ́ kí n gbàdúrà fún ọmọ mi. Ìgbà lórúkọ Jésù. Olúwa yìn ọ́ púpọ̀ púpọ̀. A dúpẹ́ fún gbogbo tó ti bá wa ṣe látàárọ̀. Ó jẹ́ kí búburú ó ṣẹlẹ̀. Olúwa gbàdúrà fún ọmọdé lẹ́ẹ̀kan sí i. Olúwa bá ní gbàdúrà fún ọ. Yóò dára fún ọ. Ó ṣe rere. Ìgbésẹ̀ mẹ́rin lọmọdé máa ń gbé. Ìgbésẹ̀ àkọ́kọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní eyín kò ní ní ọ́ lára.